Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kì í ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Bọ́n yẹn bínú ẹ́, bí ìbínú wọn yẹn ló ń dayọ̀ fáwọn sí.
Bẹ́ẹ̀ni.
Díẹ̀díẹ̀ owó dẹ̀ rí, Ọlọ́run dójú ti owó àwọn APC lọ́sùn State. Ọlọ́run dójú ti owó wọn ẹ̀gẹ́ nísìnyí. And then àti dúpẹ́ wa, ẹ̀mọ́ oníṣẹ́ ọmọ Ọ̀ṣun State, Ìjẹ̀bú original làwa. Ọ̀pẹ́ ní fọlọ́run, Ọlọ́run ló lórí bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ, àwọn ọmọ Ọ̀ṣun dẹ̀ rí, wọ́n ti sọ̀rọ̀ sókè. Àwọn ọmọ Ọ̀ṣun ti sọ̀rọ̀ sókè, ó dẹ̀ kú fún ọwọ́ Gómìnà Adeleke sí kan náà wọ́n replicate fáwọn ọmọ aráàlú in term of continuity wọn. Continuity náà béèrè fún sí, wọ́n dẹ̀ ti fún wọn. Káwọn náà kọ́ máa sùn, wọ́n máa dúró, kọ́ máa jójó wọn, báyìí ń jójó wọn, kọ́ máa ṣiṣẹ́. Èdè kọ́ máa jójó, exercise ni wọn ò ní gbérín, kọ́ máa jójó, kọ́ máa fi ṣe exercise wọn. Ọlọ́run á dẹ̀ fún wọn lẹ́mìí gígùn àwa náà. That's a fún Ọ̀ṣun. Nọ́mbà tún bẹ́ẹ̀ ṣe rí family wọn, family Adeleke. Bàbá tó bí Adeleke yìí, ìyá wọn Ìgbò ni. Ẹgẹ́ dísì àkọ́dì nǹkan tí mo sọ yìí, mo ti gbọ́ àti bí 2020, 2014 mo ti gbọ́ kínní. Ìkọ̀yàwó Adeleke yìí ẹ̀ tó ti náà governorship náà ti pẹ́, bóyá second wife àbí first wife, banker ni. Banker, Union Bank precisely ló ti jẹ́ ńgbà yẹn, àti one of the branch manager ńgbà yẹn. Ìgbà mo ti ń gbọ́ tó ti nọ́ọ̀sì ẹ̀. And ẹ̀rẹ́ bá jẹ́ wo ìgbà tó kọ́, òun náà ló wọlé. Wọ́n di wọn lọ́wọ́ ni kó dípò wá wọlé ilé. Òun mò ń sọ fẹ́ẹ́ nìkan jẹta, mo ní gbogbo game tí APC àbí tó ń gbà yẹn, àwọn náà ti rí. Àwọn ọmọ òun ti dẹ̀ rí, wọ́n dẹ̀ dúró tì í. Àwọn tó gbowó elépè ọ̀fọ̀, elépè ọ̀fọ̀ èpè àríkẹ́ àbí náà pè é ẹ̀rọ àríkẹ́.
Àwọn tó gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n gbowó mugun.
Ẹ̀rọ mọ́. Owó mugun ni. Owó mugun wọn ti di ráìsì lọ́sùn báyìí. Gẹ́gẹ́ dísìn kẹ́rí ìyá, nǹkan tí mò ń sọ ni pé kẹ́rí ìyá wọn, ìyá wọn kì í ṣe ìyá Adeleke, bàbá wọn ló ń jẹ́ Adeleke, like family name sọ bàbá tó bí gómìnà yìí.
Ló ń jẹ́ Adeleke.
Ìyá wọn tó fẹ́ tó jẹ́ ìyá Adeleke, Ìgbò ni. Ìgbò ni. Ìzàtúnjẹ́ wọ́n lè sọ pé ó dàbí ìyá yẹn, bóyá ìyá yẹn fi nǹkan lẹ̀ bí ègún pé ẹni ọkùnrin wọn pé kó máa fẹ́ Ìgbò, ìlú pé kí lineage òun náà kó máa parẹ́ nínú ìran wọn ni. Òun ló máa fà á tẹ̀wé ìyá Davido ń ṣe Yorùbá, ń ṣe Yorùbá.
Òun náà lè tún fẹ́ Ìgbò.
Bẹ́ẹ̀ bí ẹjọ́ ni ìyá ẹ̀ ò sí láyé mọ́, ìyá ẹ̀ ti kú. Ọlọ́run ló mọ ṣẹgẹ́tì sí. Ó dàbí kọ́ yẹn ni gbogbo wọn sì sí. Kó má dàbí bí pé èèyàn ti fègún lẹ̀, something of that nature, ẹgẹ́ tí ń sì.
Wọ́n á wà òkè.
Ẹ̀yin ìyàwó ìdẹ̀rí ẹgbẹ́ kan yẹn pọ̀ lọ́wọ́. Nǹkan tó wà níbẹ̀ nìyẹn. Àdúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́ o.
Ilẹ̀ Yorùbá.
Ó yẹ, ẹ sọ pé pọ̀, ẹ sọ pé pọ̀, à ń bọ̀ níṣẹ́.
Sọ pé pọ̀.
À ń bọ̀ ní jàre, à ń bọ̀ níṣẹ́, à ń bọ̀. Ẹ̀yin tí a wà lórí TikTok, ẹ send at me ká gbé yín sókè. Ìfẹ́ kan flag page mi. If you're on TikTok, ẹ send at me ká gbé yín sókè. Bàbá wa, bàbá wa, kí lórúkọ ẹ? Ṣẹ wá o. Bàbá wa, à ń bọ̀. Adélékè, Adélékè ní sẹ́mo là ń bọ̀ níṣẹ́. Bàbá wa, bàbá wa, à ń bọ̀, ẹ ṣẹ wá o. Ṣùgbọ́n fọ́tò yín pẹ̀lú Gúnmi, ó ṣe wá ní ààhín, ó ṣe wá ga kí àwọn láṣẹ wò pé àhà, no, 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 ìṣẹ̀ṣẹ̀, no, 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 no. Ẹ bá mi ẹ̀ka lẹ́nu sùn, ẹ bá mi tẹ thumb up lórí show yẹn. Ẹjọ, ẹ bá mi lẹ́yìn, ẹ bá mi share fídíò yìí. Yorùbá Wuyì, ẹ follow Yorùbá Wuyì, ẹ follow Yorùbá Wuyì, ká ń gbọ́ yín. Ẹ subscribe sí YouTube channel.
Ẹ kálẹ́, ẹkú ètò wa.
Ẹ kú dédé àsìkò yìí. Alápèrire.
Ìmọ́lẹ̀ níṣẹ́.
Alápèrire, ìmọ́lẹ̀ ní sẹ́ lẹ́jẹ́ pèpèpèpè fẹ́ ṣáyín sí blocking ni.
Ẹ wo, ẹ má bínú, ẹ ní bínú sí wa, ó ti pẹ́.
Ó yà, ó ti pẹ́ àmọ́.
Àti iná nù. So ìmọ́lẹ̀ níṣẹ́.
Mọ́lẹ̀ ní jàre.
So advice mi fún Adeleke o, kó mọ nǹkan tó ṣe o. So ó ti wọlé sí i, ó dẹ̀ túbọ̀ ṣe iṣẹ́ ribiribi lọ́sùn dáadáa. So kó máa rántí pé òun tún lọ sókè, presidency wà bẹ́ẹ̀ o.
Ọlọ́run àti pín wa kó tó dìgbà yẹn.
Àmì o, àmì o, àmì o, ẹ ó sì máa ṣe tilẹ̀ Yorùbá náà. So number two, nípa ti ọ̀rọ̀ àwọn Ìgbò.
Tó ní ọ̀rẹ́ mi kan tó lọ sílẹ̀ Ìgbò tó wá sọ history yẹn fún mi díbẹ̀. Ó nígbà tó ń dé ìlú wọn, táwọn wọ mọ́tò táwọn bọ̀ wá sékòó, àwọn dẹ̀ ti san owó mọ́tò, èrò kúnnu mọ́tò. So ní báwọn ọmọ Ìgbò ṣe bí dírẹ́fà ṣe yarí nìyẹn pé ó ti gbowó lọ́wọ́ wọn, bí owó yẹn tọ́n bá lọ wá owó báyìí báyìí sí òun ní mú fódẹ̀ tí owó mọ́tò lọ, tí ó dẹ̀ lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. So àkínṣọ̀kan náà. So kí bàbá mọ nǹkan tó ń ṣe o.
Ọmọ nǹkan tó ń ṣe.
Wọ́n fọ́mọ Yorùbá ní ẹsẹ̀ so wọ́n ṣe torí pé wọ́n wá fẹ́ ọmọ Ìgbò kan, wọ́n á kọ́ ọmọ Ìgbò sí kinní wọn.
Ẹ ṣe.
So oníkálukú wa Bàbá mọ àlà oko ẹ̀ àbí báwo náà yẹn sọ.
Ẹ ṣe.
So, ẹ máa bí tó lọ.
Tó tán, à ń bá bọ̀ ní ẹ máa bí tó bọ̀ náà máa ń sọ lódò. Ìmọ́lẹ̀ ní sẹ́, ìmọ́lẹ̀ ní ìjàre, à ń bọ̀ kàn ń bọ́ sí mi lẹ́nu, à ń bọ̀ ẹ̀ṣẹ̀ wá o. Ọlọ́mọ pé ẹ̀ṣẹ̀ tó bá ṣe ọ̀rọ̀ orúkọ yóò ní bọ́ sí wa lẹ́nu. Ṣùgbọ́n arẹ́yìn àti Gúnmi adẹ̀ tó rẹ́rà Àríkẹ́ tó mú àwọn èèyàn lépè.
Pẹ̀lú ìyá.
Bá a gbóhùn sókè.
Ẹ kú ètò jàre.
Àjọ ń ṣètò ni.
Àkókò borí ìṣòro dá wà nínú ìlú yẹn láti ẹtì Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Tẹ̀rí.
Ẹ dìbò fún Mùnìrùdín Oyèbámijí o.
À ń gbọ́ yín o, Mùnìrùdín ọ̀bọ̀ yìí bá ń jẹ́, à ń gbọ́ yín. Network yín ò gbádùn níjọ́ kan, kò síjọ́ kan tẹ́ pè wọlé báyìí tí network ti yín tó ní àlàáfíà. Ẹ dìbò fún Nìrùdín Oyèbánjí o, ẹ dìbò fún Mùnìrùdín tó ti di Mùnìrùdín Mùnìrùdín kìíní kan, Mùnìrùdín Nùrùdín náà ní kìíní o, bẹ̀tì Mùnìrùdín kìíní kan, Mùnìrùdín, ẹ dìbò fún Mùnìrùdín o, tó wá fi èpè lé.
Ẹ dìbò fún Mùnìrùdín Oyèbámijí o. Tí òyìnbó ní wọ́n fẹ́ ọmọ Yorùbá rédíò àwọn ìgbẹ́ bó bá ti gba owó lọ́wọ́ wa tó gba ìgbẹ́ tí ó kẹ̀kọ́ fún ọkọ̀ wa ní sórí ní ọkọ̀.
Gómìnà Adémọ́lá Adélékè, wọ́n tún ti sọ̀rọ̀.
Ẹ ń gbọ́rọ̀ lẹ́nu obìnrin tó la òbú ẹ̀ tó bí ọmọ. I'm gonna be raw. Obìnrin tó la òbú ẹ̀ tó bí ọmọ torí rice, tó bá ti ṣe kí ní kò gbogbo rice lọ́wọ́ àwọn ará Ọ̀ṣun wọn ya. Ẹ̀yin ará Ọ̀ṣun, ẹ dákun, rice ẹgbà lọ́wọ́ ọ̀rẹ́ mi èrò Àríkẹ́, ṣé jollof rice lẹ́bi sè ní àbẹ́ ẹ̀dín àtàsí? Àwọn ará Ọ̀ṣun, wọ́n ti fowó mugun jàrò sọ, wọ́n ti fowó mugun jọ fàdá, wọ́n tún fowó mugun ṣàlùbáríkà, wọ́n ti fi rice Àríkẹ́ jàrò fàdá, wọ́n ti fowó mugun ṣàlùbáríkà. Ògbà kílíkílíkílí, ògbà kílé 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 kílé, ògbà sọ kálákálá, ògbà sọ, ògbà sọ, ògbà àrí ẹ̀rọ Àríkẹ́ ó gentle. Mo sọ fún ẹ kó wà gentle níbo sọ̀rọ̀ Adeleke.
Gómìnà Adémọ́lá Adélékè, wọ́n tún ti sọ̀rọ̀ sókè o ní media chat tí wọ́n ní pẹ̀lú ará ìlú ní àná. So ẹ wo fọ́nrán yìí, ẹ wo fọ́nrán yìí, kẹ́ gbọ́ nǹkan tó sọ Ẹ wo fọ́nrán yìí.
Wà ń bẹ̀. Àwọn APC Ọ̀ṣun wà ń bẹ̀ fún ọdún 12, wọn ò rí kankan tó fẹ́ tọ́ka sí. Di nítorí pé mo sọ wípé owó Ọ̀ṣun, Ọ̀ṣun ni wọ́n máa gbé. Ẹ̀yin tẹ́ jẹ́ oníwèé ìròyìn, nígbà tẹ́ ẹ̀fọ́ lójú, ṣé èsì bẹ́ẹ̀ nígbà tó wà bẹ́ẹ̀ ní 12 years ago? Question tí mo fẹ́ bí nìyẹn o. Ní ìsìn kan tẹ bá jáde lọ ní ìsìn, iná ó tọ̀ yẹn ìmọ́lẹ̀ nínú tó lè jẹ́ pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bíi kí ló ń pè 70 náà, 70 kilometres of along street light láti ṣe káàkiri gbogbo Ọ̀ṣun. Àwọn sọ pé ọ̀nà tá a ṣe ò dáa, èwo làwọn ṣe? Ẹ tó jẹ́ pé àwọn Nigerian engineers, wọ́n fún mi ní kí ló ti porúkọ ẹ̀, wọ́n ìwé ẹ̀rí pé àwọn máa dúpẹ́ o, pé mo nígbàgbọ́ nú àwọn. Lẹ́yìn ìgbà tó ṣe gbogbo iṣẹ́, èmi fúnra mi ni mo tún lọ káàkiri láti lọ wò. Kódà mo tún fi àwọn èèyàn tó jẹ́ pé àwọn tó jẹ́ iṣẹ́ tó mọ̀ nípa ẹ̀ nìyẹn láti ìlú òkèèrè pé ẹ gbọ́ o, àwọn Nàìjíríà sí o, àwọn ló ń ṣe lè wọ́n ṣe tán, pé ẹ wá bá wa tún wò ó pé ló ṣe wọ́n ṣe dáadáa bí wọ́n ṣe dáadáa. Wọ́n dẹ̀ ní wọ́n ṣe dáadáa. Nísìnyí àwọn náà ń gun o, àwọn náà gorí ẹ̀, torí pé tí wọ́n bá ṣe ìyẹn, èmi mo jẹ́ gómìnà lórí gbogbo èèyàn. APC o, wọ́n gbà bẹ̀, PDP ó gbà bẹ̀, Accord ó gbà bẹ̀, gbogbo èèyàn ni ó gbà bẹ̀.
Sẹ́yìn náà máa rí nǹkan tí yàtọ̀. So àwáwí ní gbogbo yẹn pẹ̀lú level tí mo wà yín lọ gbé ẹ tó jẹ́ pé interior decorator ló ṣe, màá ní kó lọ ṣe.
Ṣé ẹ̀yin èèyàn wa, ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Adémọ́lá Adélékè? Wọ́n láwọn ṣiṣẹ́ lọ́sùn o. Wọ́n ní àwọn ṣiṣẹ́ lọ́sùn. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun, tó wáyé pé lóòótọ́ ni bàbá wa Adémọ́lá Adélékè ṣiṣẹ́ lọ́sùn, tó wáyé pé ọ̀rọ̀ tí wọ́n sọ pé iná tàn yìnrìn yìnrìn, over 70 light làwọn ti ṣe káàkiri gbogbo Ọ̀ṣun, ẹ jọ̀ọ́ jẹ́ ká mọ̀ ní comment section. Bá wa gbóhùn sókè.
Rama.
À ń gbọ́ yín.
Ọ̀rọ̀ mi Yorùbá wò.
Ẹ ṣeun.
Ẹ̀kú ètò mà.
Ẹ ṣeun.
Ẹ àbọ̀ Ọlọ́run yóò máa bá yín gbé o.
Àṣẹ.
Agbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ̀kú ètò, ẹ̀kú ìgbìyànjú.
Àṣẹ.
Ẹ̀jẹ̀ tara yín. A kí bàbá wa kí Sunday Igboho náà. Torí kí n fún àwọn náà ní àdúrà lẹ́ẹ̀kan sí pé àbọ̀ Ọlọ́run yóò máa bá wọn gbé agbára Ọlọ́run. Apá àtọ̀ ní ká wọn.
Àṣẹ.
Ẹ̀jẹ̀ tara wọn.
Kò sí nǹkan àwọn olórí burúkú.
Àṣẹ.
Wọn ní sí jẹ, wọn ní sí rìn o.
Àṣẹ.
Agbára Ọlọ́run.
Àṣẹ.
Wọn ní sí mu. Àti bàbá Bọ́lá Ahmed Tinubu náà.
Àkànbí ọmọ olódò sledgehammer.
Ẹ̀mí wọn Ẹ̀mí wọn ó gùn fún àwọn ìran Yorùbá lágbára Ọlọ́run.
Àṣẹ.
Apá àtọ̀ ní ká wọn o níbi tí wọ́n wà tó lágbára Ọlọ́run.
Àṣẹ.
Kí wọ́n dákun, àá sì tún máa pariwo kí bàbá Bọ́lá Ahmed ó dákun, kí wọ́n dákun, kí wọ́n dákun. A fi ọlá gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, a fi bẹ̀ wọ́n ni o. A fi agbára Ọlọ́run ọba, Ọlọ́run Elédùmarè ọba òkè, a fi bẹ̀ wọ́n ni o. Kí wọ́n dákun, kí wọ́n tó parí ọdún 8 wọn, kí wọ́n tètè bá wa mọ bí àwa ìran Yorùbá bí bá a ti bọ́ kúrò nínú oko ẹrú wà Nàìjíríà, wà Nàìjíríà yẹn ni o. Kí wọ́n dákun o. Ètí tó jẹ àwa lógún jù ní àwa ìran Yorùbá, èyí tó jẹ wá lógún jù nìyẹn. Ètí sì máa ń mú ìbànújẹ́ bá ọ̀tá ti tèmi ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà nù. Àní wà Nàìjíríà yẹn sẹ́, aláwà fẹ́ kú bẹ́ẹ̀, a fẹ́ fi wà Nàìjíríà lẹ̀ níṣẹ́. Kò sí nǹkan kan tá a fi jọra wa, kò sí nǹkan kan tá a fi jọra wa. Ìṣesí wọ papọ̀, ìṣe wọ papọ̀. Kò sí orílẹ̀-èdè tí àjòjì ó ti máa wọlé wá bẹ́ẹ̀ yín tẹ́ ẹ jẹ́ ọmọ onílùú, tí wọ́n ti wá máa dojú ogun kọ yín, máa pa yín níran tí ó ti sí yan ẹnikẹ́ni tí ó fi ọwọ́ agbára mú wọn. Kí ló sì fà á? Nítorí wípé Nàìjíríà ẹlẹ́yàmẹ̀yà ni. Tó bá ṣe wípé oníkálukú bá dá wà lọ́tọ̀ọ̀tọ̀ ni, wọn bí àjòjì náà dà. Kò sí àjòjì náà láyéláyé tó lè tó lè tí ó ní àyà, tí ó ní agbára ju ẹni tẹ́ ẹjọ́ ọmọ onílùú lọ. Níbo làjòjì náà ti ń bọ̀? Ṣùgbọ́n àwọn alábọ̀dé wọ́n ti pọ̀ jù láàrin wa. Àwọn alábọ̀dé pọ̀. Àwa dàbí ẹni tó ṣe wípé àtẹ̀wá mọ ibi tá àtẹ̀wá ń lọ mọ́. Kí ló sì fà á? Nígbà tó ṣe wípé kèé ṣe bó ti yẹ kéèyàn máa to ìlú iná ni ẹ ṣe to ìlú Nàìjíríà yẹn. Tí wọ́n bá tò ní ìtò bó ṣe yẹ kí wọ́n tò ní, gbogbo àwọn àjálù yẹn kò bá ti máa ṣẹlẹ̀. Kódà bọ́tà ó wọlé sí yẹn lára gan, ọwọ́ kan lágbára ọmọ ká wọn. Nígbà tó ṣe wípé àwọn tí wọ́n sọ wípé àwọn jọ ń ṣàdarí ìlú tí wọ́n pè Nàìjíríà yẹn, àwọn gangan náà ni alákòóbá tó wà nínú rẹ̀ tí ń ṣàdarí ibẹ̀.
Alákòóbá kòbá mọ̀mọ́ kó bá mi o.
Àwọn gangan náà, ẹni tí ń ṣàdarí lèèyàn lè rí tó ìṣepò náà ni òun náà ni apààyàn tí ń pààyàn. Ẹ dákun, bó lápá èèyàn ṣe fẹ́ ká. Ọ̀nà àbáyọ tó ṣe pé gbogbo wa pátápátá àtàwọn tí wọ́n ṣàdarí lé wa lérí, gbogbo wọn pátápátá náà ni ẹ mọ̀ wípé Nàìjíríà kó ní kálukú ọlọ lọ́tọ̀ọ̀tọ̀ ni iná. Gbogbo wọn náà, mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n náà ní gbogbo wọn náà jẹ, ní gbogbo wọn náà jà ní ẹ̀ ń jà sí. Mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n. So èyí tí wọ́n ń pè lórílẹ̀‐èdè, wọ́n fẹ́ ẹlẹ́yàmẹ̀yà ṣe adarí orílẹ̀‐èdè o. Kò sí orílẹ̀‐èdè náà
Nàìjíríà ò kí ń ṣe orílẹ̀-èdè, torí tó bá ṣe pé orílẹ̀-èdè ni, ó yẹ ká lè máa gbọ́ èdè ara wa. Ó yẹ ká lè máa gbọ́ra wa yé, ká máa gbọ́ èdè ara wa. Bá àti ẹni gbọ́ra wa yé gan, ìwọ̀nba ní ọmọ, ìwọ̀nba iná ní ọmọ. Gbogbo òṣòro bá wọlé wá, ẹnu kan láàmú ọmọ bíi ẹnu kan láàmú ọmọ láàmú láti láàmú ọmọ bíi tí bá ti wọlé wá. Àwọn kan ò lè máa bọ̀ láti ibì kan kí wọ́n máa kóra wọn bọ̀ wá sílẹ̀ Yorùbá, kí wọ́n wá sọ pé kò sí nǹkan tá a dẹ̀ wò, táwọn ò sì tó bẹ́ẹ̀ ká lọ sọ́dọ̀ wọn. Àwọn wọn láwọn pọ̀ jù wá lọ, wọn láwọn nílẹ̀ jù wá lọ, bọ̀ kí ló wá fà tó ti fi á jẹ́ wípé ilẹ̀ kékeré táwà tó ní ibẹ̀ náà yẹn tó wà ń kóra wọn bọ̀? Bílẹ̀ tí wọ́n ṣe tóbi tó yẹn, kódà tí gbogbo Africa country tí wọ́n bá rọ́ọ̀lù wọn láàrin ní desert tí wọ́n jẹ́ wà bẹ́ẹ̀ yẹn, yọ́ gbà wọ́n tán ká lónìí. Abẹ bàbá Bọ́lá Ahmed ni o, gbogbo àwọn nǹkan tó bá yẹ kí wọ́n bá wa ṣe, kí wọ́n dákun, ẹ bá a sọ fún àti ẹ bá súnmọ́, kí wọ́n bá wọn sọ̀rọ̀. Gbogbo bàbá Olúbàdàn, kí wọ́n dákun, kí wọ́n bá wa sọ̀rọ̀.
Gbogbo wọn náà ń gbọ́. Ẹ̀rọ àríkẹ́ ti lulẹ̀ o ọgọ́ báyìí.
Kí wọ́n dákun, kí wọ́n bá wa bá wọn sọ̀rọ̀ pé ibi tí Nàìjíríà ti dé yìí, kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Ìtí máa ba ọ̀tá tèmi nínú jẹ́ lójoojúmọ́ nu wo iná lèmi máa sọ yẹn. Ọlọ́ọ̀bá ń gbọ́ gbogbo à ń ṣe gómìnà ṣe kankan, ìyẹn ò kò tiẹ̀, èmi ò tiẹ̀ rí sí gbogbo yẹn mọ́, nítorí èmi lémi èmi mọ̀ wò pé gbogbo wọn pátápátá kankan náà ni wọn, gbogbo wọn pátápátá.
TikTok mi mọ̀ tí mo ṣe kí n bá mi power tap, wọ́n máa fún message kan, máa gbé ṣòmí wálẹ̀, máa gbé ṣòmí wálẹ̀. Problem gbogbo yín nìyẹn. Mo wà lórí YouTube àti Facebook.
Kí tó wá lórí bàbá wa Adémọ́lá Adélékè náà, kí wọ́n dákun, káwọn náà dákun, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kí wọ́n bá wa gbé ní gbogbo Ọ̀ṣun State pátápátá, kí wọ́n bá wa gbé o. Lórí àwọn amọ̀nisèkà, amọ̀nisẹ́bí.
Amòkùnṣèkà.
Amòkùnṣèkà tí wọ́n da Ọ̀ṣun State rú, tó ṣe pé àwọn náà wà lára àwọn tí wọ́n fún àwọn Fúlàní ní ọwọ́ agbára ní Ọ̀ṣun State, tí wọ́n fi ń tẹ̀lẹ̀ bàṣubàṣu, tí wọ́n fi ń sọ̀rọ̀ jáde bàṣàbàṣà bó ṣe wù wọ́n. Bàbá wa Adémọ́lá Adélékè, àwọn náà mọ gbogbo wọn, wọ́n mọ̀ wọ́n. Wọn ò lè sọ pé àwọn ò tí ì rí gbogbo bí wọ́n ti máa ń sọ̀rọ̀, bí nǹkan gbogbo tí ń ṣẹlẹ̀ káàkiri Ọ̀ṣun State. Wọ́n mọ̀ pé àwọn ní ń dálẹ̀ o, wọ́n mọ̀ o, nítorí wípé kò síbi tí àjòjì ó ti wá máa tí ó ti wá bá ọmọ onílẹ̀, tí ó ti wá máa sọ̀rọ̀ sí bàṣubàṣu, táwa sọ wípé a máa tí ọwọ́ òṣèlú bọ̀. Tá a bá ní ká máa tí ọwọ́ òṣèlú bọ̀ pé ìtajòjì ń ṣe tó yẹ ká fi bá wí, tá a bá bá wí, a jẹ́ wípé a fi ń gbàbọ̀dé, a fi ń gbàbọ̀dé
Ẹ ṣe bàbá, ká tún gbé kọ̀lọ̀ ẹlòmíì. Ẹ ṣe, mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó ka yín lára gan-an ni, ṣùgbọ́n lórí íńtánẹ́ẹ̀tì báyìí, ẹ̀rọ àríkà ti rajà o, àwọn ju fídíò.
Èyí ò tiẹ̀ ṣe rí gẹ̀tẹ́lẹ́yìn ò tiẹ̀, àwọn yẹn ọ̀, èmi ò rí àwọn yẹn bí àwọn tí wọ́n jámọ̀ kankan ti tiwọn. Mọ̀mọ́ mi, ẹ mọ̀jẹ̀ ń parọ́ tẹ̀yìn jẹ iná ni ọ̀jẹ̀ kémi ọ̀sọ̀rọ̀ dọ̀dọ̀ rẹ̀ ṣebí táwọn náà jẹ náà wá tó àyè tó náà jẹ ní wà náà. Gbogbo èèyàn ló fẹ́ dolówó, ló fẹ́ dọlọ́lá, gbogbo èèyàn ló fẹ́ kí wọ́n mọ̀ wọn káàkiri ayé. Ṣùgbọ́n tí gbogbo wa bá ní ká máa ti torí wípé èmi náà fẹ́ kí wọ́n mọ̀ mí, èmi náà fẹ́ dolókìkí, màmá mi, àní débi tá à ń lọ. Tí gbogbo wa bá ní wípé ká máa ya bí gbogbo àwọn tí wọ́n ń ṣe òṣèlú yìí bí wọ́n ti ń ṣe, tí gbogbo wa bá ní wípé ká torí bọ̀bì kan náà, èèfò gan á para wa tán gan. Ọlọ́ngbọ́n àfi ká para wa tán. Tó kò jẹ́ bó ṣe jẹ́, màmá mi, ẹ máa bẹ́tò lọ mà.
Wọ́n ní ká máa sọ pé ká máa bá lọ, wọ́n ní ká máa sọ pé ká máa bá bọ̀.
Ok, ẹ máa bẹ́tò bọ̀ mà, ẹ má bínú mà, ẹ máa bẹ́tò bọ̀ mà.
Náà mo fẹ́ kó lọ́dọ̀ Adéọlá Adélékè, mo fẹ́ play fídíò èèyàn tó tí àwọn agbésùmọ̀mí jí gbé ńlẹ̀ Yorùbá.
It's not about pé a dìbò, à ń dìbò fún yín o, ẹ̀yin bàbá wa, a dìbò fún yín o. Báwo ni ẹ ṣe ń ṣe ìgbésí ayé wa? Ń bọ̀ ọjọ́. Mo ti rí fídíò tẹ send, ẹ jẹ́ kí n farabalẹ̀ download ẹ̀. Tún pè mí. This is tough on Ẹ̀rọ Àríkẹ́. Ẹ̀rọ Àríkẹ́, ah, Ọlọ́run, àwọn èèyàn wá ti bọ́ tán, wá ti bẹ̀rẹ̀ rally fún Ẹ̀rọ Àríkẹ́, gbà mí. Ah, Ọlọ́run, ibi tí mo wọ́ sí leléyìí o, mi ìmọ̀ èèyàn bá jáde dídí o. Èmi tí mo ń bú Ẹ̀rọ Àríkẹ́ nísìnyí, mo tún ti ń bá a káàánú. Ah, nǹkan dé, wọ́n ti bẹ̀rẹ̀ rally o fẹ́rẹ̀ Àríkẹ́ o. Ṣé rally ni àbí protest? Ogun dé, ogun dé, ogun dé o, Ẹ̀rọ Àríkẹ́ wọlé lọ o, ogun dé o. Kò dábàá ìtòrí ọlọ Yorùbá, ìṣòro ń ṣẹ̀ Yorùbá, Yorùbá. Ẹ̀rọ Àríkẹ́ lọ, bó la fẹ́ sá sí báyìí, bó la fẹ́ sá gbà báyìí torí ọlọ́. Ẹ̀rọ Àríkẹ́ ti rajà, ó ti buy market báyìí. Ẹ má ṣe báyìí, ẹ̀yin ọmọ burúkú yìí. Ṣé àwọn ọmọ Gen Z yìí wọn ò tiẹ̀ wá? Ṣé ẹ̀yin ọmọ Gen Z yìí, ẹ ní ojú tì? Ẹ máa respect àwọn tá a jẹ́ ìyá fún yín. Ẹ máa respect àwọn àgbàlagbà. Ẹ̀yin ọmọ Gen Z yìí wà mọ́ ọmọ wàlẹ̀ asiri ti jáde fún Àríkẹ́. Ẹ jẹ́ kí n gbé wá. Àwọn ọmọ wàlẹ̀ asiri ti bọ́ta fẹ́ràn Àríkẹ́ o. Ìyá lóde wà ń ṣe mí, Ọlọ́run tó bá wù yìí. Irú àmọ́ wàlẹ̀ asiri wà lélẹ́yìn.
Ẹ̀rọ Àríkẹ́ wọlé lọ. Ẹ̀rọ Àríkẹ́ wọlé lọ.
Báwo awókùn ẹran, ẹ̀rọ Àríkẹ́ wúrẹ́, ẹ̀rọ Àríkẹ́ wọlé lọ́wọ́ bí àwàdà bí eré. You see level tí Yorùbá dé nísìn, level tí Yorùbá dé nísìn, ìwọ kan lè bí ipò jẹ́ ẹ̀hàn kan nílẹ̀ Yorùbá, orí everybody ń gbóná. Level tí Yorùbá wà nísìn, orí everybody ń gbóná. Tó o bá lọ maintain champion tó lọ ń bẹ́ níbi tí ilẹ̀ Yorùbá dé lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n á fà ẹ́ ya. Ẹ̀rọ Àríkẹ́ ti ra market sìn, ẹ̀rọ Àríkẹ́ wọlé lọ o, bí àwàdà bí eré.
Bí àwàdà bí eré. Ẹ̀rọ Àríkẹ́ wọlé lọ.
Ta ló believe pé nǹkan tí tó ṣẹlẹ̀ sí ẹ̀rọ Àríkẹ́ yìí ó lè affect ẹ̀rọ iṣẹ́? No, mo ń béèrè lọ́wọ́ yín ni o. Ta ló believe pé n tó rọra ṣẹlẹ̀ sí ẹ̀rọ Àríkẹ́ yìí ó lè bring it down, kó ló máa kó ṣubú? Torí mi gbàdúrà kó ṣubú o. N tó rọra ṣẹlẹ̀ sí ẹ̀rọ Àríkẹ́ yìí ó lè bring it down tó pé àwọn yẹn máa kẹ̀yìn sí ọjà ẹ̀ tí wọ́n ò ní ra mọ́. Ẹ bá wa gbóhùn sókè. Ah, àjọ lè ṣe mí, àjọ ń ṣètò ni.
So ṣe rí ẹ̀rọ àwọn èèyàn wa ní Nàìjíríà yẹn, àwa tí wọ́n fi ọ̀rọ̀ Yorùbá ẹ tí wọ́n fi ń ṣe ìkọ́gbọ́n, ẹ wá ti ẹ wá jẹ́ kí ẹ̀yin tó fi ọ̀rọ̀ yín tó fi ń ṣe ìkọ́gbọ́n, ẹ wá wo àwọn nǹkan tẹ́ wá ń ṣe fúnra yín torí ọ̀rọ̀ òṣèlú. Nǹkan tí ọ̀gbẹ́ni yẹn ti tó ṣe ẹ táwọn èèyàn ò gbé, táwọn èèyàn ò rí, èyí mo ṣe rí lọ́sùn yẹn ní Adeleke. Senior brother Adeleke gangan ẹ, èmi mo rí gbogbo àwọn nǹkan yẹn bó ṣe ní màá yẹn pé nílé ẹ̀ ó tún wá ṣe ibi tó ti ń gbá bọ́ọ̀lù sí. Wọ́n kì í ṣe pé bóyá torí pé ẹ̀gbọ́n ẹ̀ yẹn kú náà kérò tí máa wọ̀ ọ́nú ilé yẹn. Wọ́n máa sọ pé ibi tí ẹ̀gbọ́n ò ṣe dé pé Adeleke ìlú ẹ̀gbọ́n lọ́ngbà yẹn. Kí ni nǹkan tó ń ṣe wá ní àwa Yorùbá? Kí ló ń ṣe wá? Kí ni nǹkan tó ṣe wá? Ẹ ok, APC o, PDP o, kí ni wọ́n ní kẹ́ wá túnṣe?
Ṣebí ìlú wọn ní kẹ́ bá tún ṣe, káwọn tẹ̀lé jẹ́ kí nínú ló káwọn náà mọ̀ pé yes, ẹ tó ṣe irú nǹkan báyìí.
Kára tú aráàlú, kára tú aráàlú, kákọ̀ balẹ̀.
Ẹ̀jẹ̀ tí wọ́n fara ní ọ̀gbẹ́ni yẹn lára. Ẹ́ ṣe ní Sowore, Sowore.
Sowore wò.
Sowore.
Ẹ̀yìn tún dárúkọ Sowore níbi, ẹ̀yìn tún dárúkọ Sowore níbi tó wá dé yìí.
Gani, ìkan náà, ìwà kan náà ni ó wà nù Sowore àti Gani.
Gani báwo? Kí ló tún kan Gani nínú tó wà nílẹ̀ yìí? Ẹ mà tún bẹ̀rẹ̀.
Lọ́wọ́ wà ìlara, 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 ìlara yẹn, ó kan ara bọ̀bọ̀ yẹn náà. Ó ní ò lọ síbẹ̀, ò rí nǹkan kan tó ṣe. Àwọn èèyàn wá ṣe fídíò tẹ bá rí.
Ṣé Sowore ló sọ bẹ́ẹ̀ àbí?
Gbogbo.
Ṣé Sowore ló sọ bẹ́ẹ̀?
Sowore ló ṣe bẹ́ẹ̀.
Olówó orí fídíò, olówó orí nǹkan tí Adeleke ṣe.
Olówó orí nǹkan tí Adeleke ṣe.
Ẹdún náà, ṣé Sowore ni president, òun ni governors 36 states ni? Kí ló dé àwọn governors ACN àbí kí lè party ẹ̀, kí ló tí wọ́n contest lọ́sùn State?
Nǹkan tó máa ṣe fún Sowore.
Sowore kan ń bóbó wa ní jàre, fi Sowore lẹ̀.
Àdúrà tẹ̀mí ń gbà fún ẹ, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan wáyé o. Torí tó bá wáyé, Sowore á ṣe kíní kan ẹ̀wọ̀n ni. Torí àwọn wà tó ń wú nínú ìlú yẹn kò bójú mu.
Ẹ ṣe gan, bàbá wa kátó rẹ lómi, ẹ ṣe, ẹ ṣe gan sa.
Prógámù tẹ ṣe, tẹ sọ̀rọ̀ Gani àti Bàbá Èkìtì, ṣé ní ilẹ̀ ṣe ni?
Èní ni nà, èní ni mo jùlẹ̀.
Òun mo gbọ́ lọ́sọ̀ yìí tá à ń wò.
Látàárọ̀, ó yá yín, ó yá yín látàárọ̀. Tí bá so yín mú, ẹ ṣe. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi download Tap Tap Send, ẹ jọ̀ọ́. Ẹ bá mi lo promo code mi, Abiola223. Lákọ̀ọ́kọ́ tó bá fẹ́ send owó sí Nàìjíríà, direct deposit ni, kò ní third party. Ẹ bá mi lo Abiola223 kéyìn náà lè bá gba bonus. Ẹ jọ̀ọ́, mo fọlọ́wọ́n bá bẹ̀ yín. Tó wáyọ̀ fún yín ò ní gbé yín lọ́mọ lọ, ajé ò ní gbé yín lọ́mọ. Ẹ tẹ́lẹ̀ bá mi ń patronize plug mi, ah, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ tẹ́ bá mi download Tap Tap Send náà, tẹ́ ń lo promo code Abiola223, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, ẹ ṣeun. Náà kí tó gbé call sí, kí tó play fídíò tó kó lọ́dọ̀ àwọn Boko, tó sọ experience ẹ̀ nípa Boko Haram, mi ò bí a máa lè play fídíò yẹn nínú show yìí, or bóyá kí n ṣe short video kí n jù sórí page. Ta ló lè sọ bí condition tí ẹ̀rọ Àríkẹ́ máa wà for now? Báwo ni ẹ̀rọ Àríkẹ́ ṣe máa feel báyìí? Olóṣèlú máa ń contest, èèyàn kan máa win, èèyàn kan máa lose, ìyẹn normal. Ẹ bá contest, ẹnìkan náà ló máa win, ẹnìkan náà ló máa lose. Èèyàn méjì ò lè jọ win papọ̀, èèyàn kan máa win, èèyàn kan máa lose ni. Táwa ló lè sọ condition tí ẹ̀rọ Àríkẹ́ wà nísìn? Now APC sìn kò ní lè, APC ò ní gbà mọ́ o, because they will see her as a failure. Accord tó ti kúrò nísìn, Accord ò ní gbà mọ́ o, because ó ti ja àjàdíjú, ó ja àjàdíjú, ó hun àwọn èèyàn lépè, ó bọ́ta kíní kan, ó ń dín àkàrà, ó tún lọ síbi bẹ̀rẹ̀ aga, ó ti ṣe àwọn nǹkan oríṣiríṣi. Sí ẹ jẹ́ kí n fẹ́ sáré sọ ọ̀rọ̀ kan, fẹ́ sáré sọ̀rọ̀ kan, because ìyá kan pè mí, ìyá wa kan pè mí ní alẹ́ àná. So wọ́n á pè wọ́n padà láàárọ̀. Mo ti rí wọn lórí YouTube. Mo dẹ̀ wọ́n bá mi sọ àwọn ọ̀rọ̀ kan tí mo dẹ̀ fún wọn lésì. Tẹ́ bá rí anybody tó bá sọ wípé tẹ́bọ̀dì bá ń sọ̀rọ̀ pé wọ́n flag show òun, pé tó bá ti bọ́ta, tó yẹ nìkan bá ti bọ́ta, mo fẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí náà pé ṣé ẹ nígbàgbọ́ pé Yorùbá Wuyì, I can be so daft or as wicked as, or I don't know how to put it, mi mọ̀ kó tí mo fẹ́ fi qualify it, because when ìyá yẹn pè mí wípé ẹnìkan sunkún, wọ́n máa ń flag show òun, wọ́n máa ń flag ètò òun, owó jẹ wà yìí, òun lọ dá flag team kalẹ̀. Ìyá yẹn wá sọ wípé Yorùbá Wuyì, mi dẹ̀ fẹ́ kẹ́ ìjà o, mi dẹ̀ fẹ́ kẹ́ ṣe kinní kan. I'm like, tọ́pẹ́ ìyá yẹn wá jẹ́ set mi ọ̀sán pé àti mò ń jẹ ayé là gbé, because nísìnyí wọ́n dà pé Yorùbá Wuyì ni mò ń jẹ́, so mo máa maintain champion mi. Láti mò ń jẹ ayé là gbé, tí ìyá yẹn wá jẹ́ set mi, tó má bá mi sọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí, bóyá bá mi sọ̀rọ̀, because wọ́n pè mí, mo padà pè wọ́n padà, bóyá bá mi sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí màá sọ fún ara mi sọ pé màámi ẹ̀yin kọ́ ni mo ń bá wí o, sọ pé wáyé pé ẹni wá jẹ́ set mi, Fún ara ẹnìyẹn ló máa block mi. Tẹ bá rí sọ pé wọ́n flag èèyàn, ẹ má ever rò sí mi. Ẹ má ever, ever and ever, ẹ má rò sí mi, because ọ̀yá yẹn padà share fídíò yẹn pẹ̀lú mi. Mo lọ wò, ogun ló máa ń ṣìyàn mú, èpè ò kí ṣìyàn jà. Ẹni tó bá fẹ́ ya wèrè, tó fẹ́ sínwín, ẹ jẹ́ kó ya wèrè, kó sínwín, kó bẹ̀rẹ̀ sí ní sunkún. I don't know. Gbogbo wèrè tẹ́lifọ̀dì bá fẹ́ ṣe, ẹ jẹ́ kó ṣe é. Me, I don pass that even mi ò tẹ̀ dé level yẹn rí dépò tí màá pass ẹ̀ flag èèyàn àṣà ò kíkí ni má bàa ṣe. Tó bá pa candle èèyàn kan, tó ó máa light candle tiẹ̀ ni. Ẹ jẹ́ kẹ́nìyẹn ṣe èpè dáadáa. Ogun ló máa ń ṣìyàn mú, èpè kì í ṣìyàn jà. Ẹni tẹ́ bá jẹ́ tiẹ̀, ẹ tún bọ̀ bá wọn, àwọn tó bá ń flag show ẹ̀ ní èpè, ẹ help ẹ, ẹ bá ṣe èpè fún àwọn tó bá ń flag show ẹ̀. Ṣùgbọ́n èmi ayé là gbé abẹ ní Yorùbá wuyì, Yorùbá wuyì. Word of God, ẹ bá mi send fídíò yẹn sí mi nísìn, ẹ jọ̀ọ́. I will not do that. I have never done that. Maybe unknown, tí má ṣe bẹ́ẹ̀, bóyá unknowingly, bóyá mi mọ̀ kọ́. I don't even know how to flag. That is my problem. Àwọn iṣẹ́ tí mo ń ṣe yìí, olójú kan tí mo mọ̀ níbẹ̀, èmi kan máa kàn tán kínní, mò ń sọ̀rọ̀ ń tèmi, mò ń ṣeré lọ nìyẹn. So please, please, mama, please, I appreciate you, but èmi, I no get time. If you know nílùú tó bá mọ àwọn kan tí mò ń ṣe nílùú yìí, kó tí tèmi lè bá a dáa, you will never, you ò ní rò pé màá ní àyè láti bá tẹnìkan jẹ́. Ibi tí mo ti èèyàn ti pè àwọn tó fẹ́ ṣe irun lẹ́ni, tó fẹ́ ṣe irun, tó fẹ́ ṣe box braid, tó fẹ́ ṣe box braid, wọ́n ti pè mí lẹ́ni kí wọ́n ṣe box braid méjì mo nílẹ̀. Mo ní box braid nílẹ̀, mo ní box braid and cornrow mo ní nílẹ̀, mo ní àǹbádé weave nílẹ̀ tí customer fẹ́ ṣe irun. No dey look me like this o. I dey shook my head for everywhere tó wọ́n ti máa jáde tó jẹ́ legal. I don't get time for you. Mi ò ní time. Box braid méjì ló wà lẹ̀ fún mi lẹ́nu. Tó bá mo tí wọ́n ṣe box braid ní New York, kó lọ béèrè box tí mo fẹ́ ṣe. But I just want iṣẹ́ tí mo fẹ́ ṣe lẹ́nu pé kí n jókòó, kí n relax, kí n ṣeré, kí n sọ̀rọ̀ nípa ẹ̀hún à ń bọ̀. I turn it down. Mo fọba tó ní mí, mo fi búra. Box braid méjì wà lẹ̀ fún mi lẹ́nu, àǹbádé weave wà lẹ̀ fún mi, box braid and cornrow wà lẹ̀ fún mi. Mo bá ṣe ẹ̀mọ́ etí màá gbà. Mo wà níbi bí èlé mo fẹ́ pa. Mo bá powó tó bá pọ̀ lórí TikTok, bí wọ́n máa pa $1. Ẹ̀wọ̀n tí wọ́n ń ṣe, mò ń ṣe irun, mò ń dáná. I dey do many things o tó jẹ́ legal legal thing nílùú tí mo wà yìí. So if you see me, you no dey take yourself compare me o. Bí ṣe wà ń gbóná, orí mi ó ń gbóná lọ́bẹ̀rẹ̀ tí wọ́n ṣe box braid ẹyọ kan. Àwọn tó jẹ́ fans Yorùbá Wuyì tó bá mi pàdé ní salon, many of them, ah, àmọ́ yín o, Yorùbá Wuyì. Sometimes I say, "Ah, Yorùbá Wuyì, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, Yorùbá Wuyì." Ẹ lè jọra yín, à ẹ jọra yín gan ni. Wọ́n yẹn máa sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì báyìí, wọ́n yẹn ọmọdé mi yẹn kálọ̀ lọ, èsì tó ń sọ̀rọ̀ bákan náà. Yorùbá Wuyì, ẹ kí follow wọn ni, èmi follow wọn. Àwọn márùn mi tó bá mú mi lọ́rùn bọ̀ wá ní ẹ̀yin ni, ẹ̀yin ni bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní ẹ̀yin ni. So abeg, just leave me o. I cook, yes, I do, I do, I do. I cook for parties. Ọba ti party, mò ń dáná party, mò ń ṣe jollof rice, mò ń ṣe fried rice, mò ń tọbẹ̀, mò ń ṣàṣàrò, mò ń ṣe irun. Mo fẹ́ weave irun, màá ṣe. Mo fẹ́ ṣe box braid, màá ṣe. Kinky braid, màá ṣe. Abeg o, mama, just take spare me. Ẹ bá gbọ́ sókè. Mo máa bínú o, Ọlọ́run. Ẹ bá gbọ́.
Ẹni tó bá ń sọ pé ẹ̀ flag, bóyá onítọ̀wọ́ sí lu òyìnbó ni. Ta ló ní tà gbogbo yẹn nínú?
Tàbí èmi tó
Out of Europe lọ wà. Who got time for them? Ẹni tó bá lè ṣe àwọn Leo kì í ṣèkà fún yàn.
Leo kì í ṣèkà, àwọn tó bá ṣèkà fún wa, ìka máa bá ẹ.
Ìgbà tó bá ṣèkà fún Leo ni.
Tó bá ṣèkà fún Leo.
Leo kì í ṣèkà.
Mo fẹ́ mú fún.
Tó ń sọ fóun náà wọṣẹ́ ẹwọ́ o, tóun náà máa ń flag èèyàn
Tó máa ń flag èèyàn, ṣe ń flag ẹ̀. Ayé wa dà, mo ti ráyè.
Ta ló ní tẹ̀ ṣe rí ẹ̀rọ Àríkẹ́ tó lẹ́dì yẹn? Ìjọ tí mo rí fídíò, mo ní kò ní ìjẹ́.
Wọ́n tó ń ṣépè fáwọn ìyá arúgbó, everybody ìlú òyìnbó náà wọ́n kẹ̀kẹ́ ìlú òyìnbó náà. Kí ló ń para yín fún? Kí ló ń kó ló ń ṣépè fáwọn ọyọ oníyàá fún? Níṣì APC ò wọlé náà sọ ọmọ Ọ̀ṣun lè ní because half of my apá kan Ọ̀ṣun ọmọ ilé Ifẹ̀ ni mí. Inú mi dẹ̀ dùn pé kí lẹ tí ò pé wọlé.
Kí ló ń jẹ ìmọ́lẹ̀ wọlé.
Inú ìjọba ṣe politician, but inú mi dùn pé wọ́n jẹ ojú àrífẹ́ ní Ọ̀ṣun State.
Ọkọ náà ti ń kọrin fún yẹn.
The best thing is, Bàbá Adeleke, ṣe àwọn fáwọn Yorùbá ló vote fún yín, ẹ ṣe ọmọ Yorùbá dáadáa ní. Ẹ jọ àwọn òkú mi kan sọ̀rọ̀, wọ́n ní kọ́ yọ Olúwo. Ẹ wá lọ sí máa gbọ́ Olúwo àti Oníbẹ̀lẹ̀ ni. But wọ́n constitute ní site lórí social media. Wọ́n constitute ní site lórí kílẹ̀ tí ń pè.
Lórí social media, bẹ́ẹ̀ ni.
Nítorí pé Ràkídì jẹ́fẹ̀ẹ́ yàwó Fúlàní kò jẹ́ ká gbádùn. Inú mi dùn gbogbo wọn jẹ ojú wọn lọ, wọ́n jẹ ojú àwọn APC lọ ní Ọ̀ṣun State. Ṣé pẹ̀pẹ̀ fáwọn ìyá yẹn ẹ ṣe bí pa wọn ẹdẹ tí wọ́n ní kọ́ máa sọ̀rọ̀. Ẹ lè má ṣe yẹn náà.
Wọ́n ya wèrè ni.
Ó dẹ̀ bọ́ sórí social media dẹ̀ ń ṣpẹ́ òmí náà gbẹ̀bọn rìn ló ṣe kiri ní.
Ẹ̀ òun nìkan.
Nǹkan tó bá fẹ́ táwọn tó ń pa wọn kiri yẹn, ṣáwọn yẹn ò gbẹ́bọn rìn ni. O tún wá ṣe fídíò tún kó sójà méjì mẹ́ta sẹ́gbẹ̀ẹ́ oníkọ̀ Ọlọ́run ti
Ọlọ́run ti jojú ẹ̀rọ àríkẹ́.
Tí ẹ bá wà surprise, èmi nígbà pé business ẹ̀ máa lọ dẹ̀, àwọn èèyàn ní rẹ̀ ọ̀ ní rẹ̀ jẹ́.
Àwọn oníbàárà jà.
Because ó ti go too extreme. That's extreme. Ó ti go too far. Iṣẹ́ ìfura yẹn ń campaign ìfura yìí ni ẹ̀ campaign. Káwọn fẹ́ sọ nǹkan tẹ́ fẹ́ ṣe fáwọn aráàlú. Òṣèlú kan máa threaten àwọn èèyàn ká.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, God bless you. Ẹ campaign, kí la máa ṣe fáráàlú, kí la máa ṣe fún wọn? Ẹ ọ̀gá mi.
Ṣe politics ń lọ òyìnbó náà. Tí wọ́n lọ sí kinní àwọn Democrat kan, Democrat ni mi, tí wọ́n lọ síbẹ̀ máa gbà á bẹ̀rẹ̀ ẹni tó fẹ́ tó ń campaign. Kí ló fẹ́ ṣe fún community mi?
Àwọn onírun ṣáà ń pè mí ní.
Nítorí pé kí lẹ tún pé the whole world, gbogbo ayé ló ń wò nínà. Ẹ tún pín owó, kí lẹ ń fowó fún, kí lẹ ń gba ẹ ń fowó ràgbò fún?
Ẹ má sọ̀rọ̀ yìí o. Àwọn onírun.
Make wọ́n kàn make politics bí pé kí lẹ tún pé ẹ̀sìn politics yìí. Ẹgbẹ́ tó mi ti rí tí mo ti rí fídíò ọ̀rọ̀ nípa mo ti mọ̀ pé wúmà ti ṣe tẹ́ wọn ní.
Hello? Mo tún miss call yìí, kí ló dé?
Wọn ní ta sí campaign. Ìjọba lè fẹ́ ṣe fáwọn aráàlú.
Mi ìdára Ọlọ́run, mo busy. Ẹ pé orí show gan ni mo wà ní ibi, mo busy.
Ìtọ́jú wọn lè ṣe nǹkan ṣe pọ̀tì.
Ẹ mo ń dáhùn.
Fún yín o, oníṣẹ́ ọpẹ́ ṣọmọdé ọmọ Yorùbá dáadáa ní.
Mo busy lè ṣé wọ́n lè dúró dọ̀là?
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣé wọ́n lè wá bíi 7 láàárọ̀ láti sáré ṣe bọ́ọ̀sì village ẹyọ kan?
Ẹ̀mí ìtara yín, ìyá. Ẹ̀mí ìtara yín kí ẹni tó ń sọ̀rọ̀ lè máa sọ.
Èèyàn mélòó ló wà nílẹ̀ báyìí? Èèyàn mẹ́ta. Màá kí ló fẹ́ ṣe? Boss braid. Mi ṣe ọmọdé ò ní yọ owó púpọ̀ fún mi o. Ẹ wọ́n á san 200. Èló náà san? Èló náà san? Oya, 180. Mo ẹni sùn, máa pè yín padà, máa pè yín. Ẹ bá mi kọ́ ọ̀tẹ̀ fóònù máa ti gbogbo ojúdé o. Ẹ má bínú ìyá wa, mi fẹ́ kọ́rọ̀ ẹnì kan tó
Professional ebó yẹ kẹ́ máa lo fóònù méjì mẹ́ta ni.
Fóònù mi náà lélẹ́yìí eléyìí. Mo fẹ́ kọ́ mọ̀ pé mi ìfẹ́ lọ ṣiṣẹ́ yẹn. I am exhausted, I am tired. Mo ti lọ sí security, mo ti dé. Ojú mi bó ṣe Bóyá dàbí ojú ọ̀pọ̀ látẹ̀mẹ́rẹ̀. I supposed to dey sleep. Bẹ̀rù fẹ́ sọ tó bá ti tọ̀rọ̀ ẹ̀rọ àríkẹ́ ni àgọ́dé wí àgọ́dé dúró irun. Bàbá àdìsá wo? Bàbá àdìsá máa ṣiṣẹ́ tiẹ̀ ni. Èèyàn kan wá ní Yorùbá wuyì, Yorùbá wuyì, ẹ̀ ń flag ẹnìkan abẹ́ ẹ̀ jẹ́ kẹ́ tó bá flag ṣépè o. Ẹ tó bá flag, ẹ jẹ́ kó ṣépè. Ẹ má ti ẹ̀rọ sí mi rárá, ẹ má rọ iṣẹ́ gidi ni mo fẹ́. Gbé iṣẹ́ gidi fún mi. Ìyá wa, ẹ gbé iṣẹ́ gidi fún mi. Ọmọ yín fẹ́ ṣe wedding, mò ń ṣaṣọ, mò ń taṣọ òkè. Ọmọge wuyì, mò ń taṣọ òkè, mò ń supply aṣọ òkè. Ìyàwó fẹ́ ṣe wedding ni, ọkọ àti ìyàwó, ẹ bèrè aṣọ lọ́wọ́ mi, màá supply yín. Àmọ́ bí ó ẹ tó bá flag ṣú, ẹ jẹ́ kó ṣe pé gbogbo rádaràdà rán òun yẹn ayé làgbé abẹ ni. Mo ráyè, mo ráyè o. Ọkọ̀ mi kàn lọ síbẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó bá ṣe kinní kan, bí Yorùbá ṣe máa ń sọ, ẹni tó bá ṣe ohun fùfù ló máa ń kíyèsí ẹ̀ ń kùlẹ̀. Ok, stylist lẹ́yìn náà ó yá. We dey many of you tẹ́ bá rí lórí TikTok, some of them, Yorùbá wuyì ló ṣe ẹ̀ nímọ̀. Ẹni bá tajà òkùnkùn agbowó òkúta o. Ẹni tó bá ní wọ́n flag show òun, kò bá sunkún, kò bá pariwo. Yorùbá wuyì, mo gbọ́ nánà mo.
Gbàgbé ni ẹni tó ń gbé show ní piracy, ẹni tó ń pirate iṣẹ́ yín, òun ló rán ẹni yẹn, òun ló rán woman yẹn. Ṣé mọ̀ pé àwọn kan wá kàn kọ àkọlé kan tó jẹ́ pé àkọlé ìsọnù?
Wèrè ni wọ́n, wèrè làwọn tó ń gbé show mi lẹ́jọ́ mẹ́ta. Wèrè ló gbogbo ọkọ ni wèrè bẹ̀ sí wèrè kan wà, wèrè bí méjì wà láàrin wọn.
Content creator lẹ́yìn, ẹ̀yin ò ń ṣe blogger. So ẹni tó bá ń create content, blogger máa ń gba iṣẹ́ oníṣẹ́, á wá lò ó, but ẹ̀yin create content ni. So tẹ bá ń create content.
Wọ́n lẹ́nu yẹn sọ pé àyíṣẹ́ ṣe Yorùbá Nation tí òun fẹ́ kóun ṣe live show, tó bá ti ṣe show, mo padà gbọ́ fídíò yìí. Èmi ò mọ ibi tó ń gbé o. Ẹ má fa wàhálà o, ẹ má dá wàhálà lẹ̀. Ẹ má dá wàhálà lẹ̀. Èmi ò mọ ẹbí ẹ gbọ́ ṣe monítọ̀, èmi ò monítọ̀ òun o. Mo yà mọ̀ pé àwọn máa lọ wo oṣù ẹ̀. Ọmọ mo gbọ́ sí ẹ lánàá, I'm like, ṣé lè ti ya wèrè ni? Because ìyá yẹn send ẹ̀ sí mi and ìyá yẹn wá ń bẹ̀ mí, ẹni sọ̀rọ̀ ìyá yẹn wá ń bẹ̀ mí, Yorùbá wuyi, ẹjọ́, àwọn ò fẹ́ wàhálà ẹ̀ kíní kan kìnìún kan, ó lè máa lọ set àwọn flagging team. Mo lẹ́wọ̀ èwo tó ní flagging team Yorùbá wuyì. Èmi tó yẹ pé bí jẹ́ wa etí mi, ẹgbọ́, ẹwọ time Nàìjíríà ń sìn, time America, èyí New York to 6. Wọn náà ṣe ní bus grade mẹ́ta ńlẹ̀ fún bóyá wọ́n máa ṣe ẹ̀kọ́ àbí méjì. Mo lè páyọ̀ láago 3 òru, máa ṣe máa wọ́ bọ̀ nílé báyìí bí ejò àgbájú. Màá tún wá dé, ẹnìkan ṣe tó mo fẹ́ flag tó o bá parẹ́ torí tèmi, ó kò ní tó bá ṣàbúrú sí mi, wàá forí ẹ̀ gbé láti mi. Ẹ bá wa gbóhùn sókè, ìyá wa.
Ní ẹni tó máa kọ́kọ́ fi helicopter tó fi ṣe campaign lẹ́yìn àwọn bàbá Awólọ́wọ̀, òun ni ẹ̀gbọ́n àwọn Adeleke tó kú yẹn, brother ẹ̀gbọ́n tó kú, òun ni. Àwọn people yẹn ní owó débi tó jẹ́ pé, but wọ́n wá ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, unquestionable, bẹ́ẹ̀ ni.
Ibo ni gbogbo wọn máa ń fẹ́. Ara ìjọba náà ti mé everybody ti máa ń make owó.
Bẹ́ẹ̀ ni.
Ibo ni gbogbo wọn máa ń fẹ́. Ìyàwó wọn ẹ̀dẹ́ tọ́jọ́ kò fi mọ́ mú wọn lọ.
Ah, ẹ má lọ síbẹ̀ yẹn. Ẹ má sọ̀rọ̀ míì because a fẹ́ sọ pé bóyá ẹnìkan ló ṣe kinní kan àbẹ́ ẹnìkan ló àbí kíní ẹ̀bùn kan, nígbà kúrò nìkan, nígbà kúrò nìkan tó ń fèsì. Yorùbá wuyì, mo nìkan tí mò ń fèsì, ẹ̀yin nìkan tẹ̀ ń fèsì, kúrò nìkan tó ń fèsì so.
So kí Ọlọ́run bá wa fẹ́.
Ẹ bá mi tẹ top up lórí ètò ìwé ẹ̀kọ́ flag mi o, wọ́n ti flag.
Kí Elédùà bá wa fẹ́ ojú búburú kúrò lára arákùnrin yẹn àtìyàwó àtàwọn ọmọ.
Àṣẹ. Àṣẹ, àti gbogbo wa.
Kí wọ́n tọ́jọ́, torí pé kí ni àwọn ìṣẹ̀lẹ̀ mánigbàgbé máa ń ṣẹlẹ̀ nínú ìdílé yẹn. Ó ti pọ̀ jù. Tí wọ́n bá wo Davido, àánú ẹ̀ máa ń ṣe mí nígbà tó kọ́kọ́
Àní ẹ má ìka lọ sí family affairs wọn.
Because èmi náà tí mo jókòó yìí, I have nǹkan tí èmi náà ní nǹkan tí mo ń pass through. Àwọn ògbọ́n nǹkan kan etí wa ti di àṣàkẹ́ ni wá, akànlè mímì lórí mi nínú téèyàn máa ń rò, mo lè rorí ṣá.
So mo gbà ládùúrà fún wọn, torí lánàá nígbà tí mo wo nǹkan tẹ̀rọ Àríkẹ́ ń ṣe yẹn, dó kì í ṣe pé mo really like Adeleke, torí mo mọ̀ pé brain box Adeleke gangan ni bọ̀dá ẹ̀ tó wà ní Èkó yẹn, ìyẹn bàbá Davido gangan. So it's like bí ìgbà tó pé bàbá Davido ló ń rò, òun ló ní kinní yẹn. Mi dẹ̀ mọ reason tí bàbá yẹn ò ṣe jáde, but ó prefer kí àbúrò òun kóun fún ní support.
Wọ́n ròyìn ìdílé wọn, máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa, máa ń fún àwọn support.
Yes, ṣẹ́rẹ́ ẹ̀rọ Àríkẹ́, àwọn kan wo fídíò yẹn, wọn ò like Adeleke o, mi ò like bọ̀bọ̀ yẹn, but láti inú wá mo dẹ̀ rí sọ̀rọ̀ nínú ojú ìyá yẹn. Ìyá yẹn gba owó yẹn, ó dẹ̀ tún bojú wẹ̀yìn padà. Ṣẹ́rí ìyá tó bojú wẹ̀yìn padà yẹn, it's like ojú èmi àti ìyá yẹn àwa jọ ṣe mẹ́rin papọ̀, and I saw into that woman's eyes pé o dẹ̀ rí mi báyìí, take advantage and opportunity.
lè ń ṣépè.
Ìyá yẹn ò sọ̀rọ̀, ó dẹ̀ ń gbé ìyá wọn yẹn ṣépè.
Pẹ̀lú àwọn ọmọ.
Bóyá ọlá òru ìyá yẹn gangan gan lélẹ́dùnmarè wò tí ò ṣe jẹ́ kí láburú tó fẹ́ ṣẹlẹ̀. Ṣé àwọn èèyàn tó kú ṣá?
Ah, èèyàn kú lọ́sùn yẹn o.
I don't care. Nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ̀rọ Àríkẹ́, òun wọ́n ní pride comes before dishonour. You put yourself, pride, ìgbéraga ló ń ṣíwájú ìparun.
Ó ṣíwájú parun.
Ẹ̀yin lè sọ wípé ẹ jẹ́ kó fi ilẹ̀ wí ṣé rò pé Elédùmarè tó dá wa, ó wá máa fi ojú ara ẹ̀ sílẹ̀ kí ibi ṣẹlẹ̀ sáwọn ẹlòmíì ni? Ẹ mọyì èèyàn tó ń gbádùn, tó ń jẹ lábẹ́ máà tó ń pè ní Adeleke yẹn. Ṣé èèyàn mọyì èèyàn tó jẹ́ pé ayé wọn ti dá true ẹ̀? Ọ̀pọ̀ ló ti ọ̀pọ̀ láyé ẹ̀ ti better náà. Ṣé irú ọmọ tí Adeleke gbà sílẹ̀ nígbà tí wọ́n sọ pé ọmọ jalè, tẹ̀gẹ̀ fún ní ẹ̀wọ̀n 30 years? Ẹ̀wọ̀n gbére.
Wọ́n ní kó lọ yẹgi fún ní o, ẹ̀wọ̀n gbére kí ni ẹni tó ní kó lọ yẹgi fún Ṣẹ́gun olówó òkèrè.
Bí ikú ṣe yẹ lórí ọmọ yẹn, Elédùwà tó dá ọmọ yẹn, Elédùwà ọmọ yẹn á máa tẹ̀lé Adeleke kiri. Gbogbo àwọn ìyá tó gba 1,000 yẹn, bí ìgbà tó jẹ́ pé òun sọ fáwọn ìyá yẹn yìí pé o ò ní lo one year mọ́ nílé ayé. O dẹ̀ gba owó tí ìjọ àwọn olóṣèlú fún ẹ. Ṣé bí wọn ló fẹ́ sáré rìn lọ síbi tí wọ́n ti fún ẹ lówó? Àwọn olóṣèlú ló kówó lé ẹ lọ́wọ́ náà. Iṣẹ́ wo làríkẹ́ ṣe tó fẹ́ ládùúrò owó yẹn? Wọ́n sponsor ẹ ní now. She allowed herself to be sponsored. Don't feel sorry for wicked people.
To be used. To be used.
Yes. Bíbélì náà ló sọ, ìwé àwọn akónilẹ́rú tá à ń kà, ó ní pé níṣojú wa lè ṣe máa rí reward ẹni bí ẹni bí.
Ẹni bí.
Only before your holy eyes you will see the reward of the wicked. Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa sọ̀rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ yín, ọwọ́ mi ló tẹ nǹkan bẹ́ẹ̀.
Ó ní before your very eyes you shall see the reward of the wicked.
Èmi ni.
Ó ní as long as you are rightful, wípé ẹsẹ̀ tí ò bá ti tàsé, tí ẹsẹ̀ kò tàsé síbi, tí ò yẹ̀gẹ̀rẹ̀ síbi ẹsẹ̀ ibi. Wàá rí màmá yẹn tó wọ blue yẹn, blue tí wọ́n yàtọ̀ sí blue àwọn tó olóṣèlú. Màmá yẹn, aṣọ ara ẹ̀ ló wọ̀. Ó wá rọra fìborùn sọ́rùn. Ẹ play fídíò yẹn again lọ́jọ́ tẹ bá ráyè. Ó fìborùn sọ́rùn, aṣọ màmá yẹn ló yàtọ̀ ní àárín gbogbo wọn. Top ò bá ìborùn mu. And I looked at suffering in this woman's eyes. And you gave that woman and you told her pé tí ò bá ti dìbò, nǹkan báyìí báyìí
Ló máa ṣe ọmọ ẹ, ọmọ ẹ máa lálùbáríkà, ọmọ máa ṣoríire. Ah! Ẹ̀rọ Àríkẹ́, o ṣe, ó kù díẹ̀ káàtó. Èmi ṣẹ́rí ẹ̀hún tó bá láyé ṣe Yorùbá Nation yìí, tí bá wo ẹlòmíì, ó wọ̀sì ju Gani Adams lọ. Bẹ́ẹ̀ ni mo lára tá à ń sọ̀rọ̀ yìí, tí ẹ wọ́ọ̀sì lára pé lágbájá, èmi mo lè ju live show làwọn máa ń wò mí púpọ̀, bí a tó pé máa ń ṣeré, máa ń Tí wọ́n wá ṣe live show, àwọn ìyá tó ń wò mí, àwọn bàbá tó wà nílùú òyìnbó tí wọ́n sọ pé ṣe ilé ó kò máa ń wù mí pé kí make everybody wà lively. Even ìyá mi tó wà lójú, tí ìyá mi wà lójú ayé kó tó kú gan, máa fẹ́ sọ̀rọ̀ báyìí, máa ń pè ìyá mi lórúkọ sometimes, máa pè lórúkọ, máa fi ṣe ẹ̀yẹ, máa ní ṣe ti jẹun, ó máa ní ẹ mo ti lọ kóṣù ní oko bàbá ẹ̀, àdúpẹ́ òkú bàbá mi kó iṣu kalẹ̀, you know, sort of things. Mo like àwọn àgbàlagbà. Èní nìyẹn. Èkejì, mo like ibi tó bá wà lively. Mo like pé àwọn tó bá wà láround mi, kó máa ṣe, kó máa kí máa pa wọ́n lẹ́rìn, kí máa ṣe yẹ̀yẹ́ fáwọn èèyàn, kí máa mo kàn mo like, mo jẹ́ máa kí wọ́n lẹ́dọ̀ mi, kí ẹgbẹ́ mi báyìí, kí wọ́n máa dùn. Mo ṣe máa ṣe live show. Tí mo ṣe live show, mo lè ṣe short video ń sì tàbí 30 minutes àbí 20 minutes, kí n record, kí n jùlẹ̀. Ó lè máa wọ̀ ọ́ ní two. Mo ju fídíò tí mo kọ́kọ́ jùlẹ̀ láàárọ̀ ibi tó máa padà rìn ní 2 hours, kò wọ 1,000. And this person tó ń sọ̀rọ̀, èmi ò kí ń parọ́ o. Èmi ò wo fídíò yín o. Tẹ bá ṣe fídíò gan mi mọ̀, èmi máa ń wo fídíò gba ìtẹ̀ṣe Yorùbá Nation. Tẹ bá sọ̀rọ̀ tó wá mú yes, including tó ń sọ̀rọ̀ yẹn gan, máa tún tẹ like lórí show yín. Ní many of you, ẹ lè ṣépèlé mi kó mú mi, ẹ lè sàsí mi kó mú mi, because mo ò lo oní méjì pẹ̀lú yín. Yorùbá Nation tẹ́lẹ̀ fẹ́ wọ́n wò mí. Èmi ò rí bí ẹni pé à ń ṣòwò, bí ẹni pé orogún òwò. Èmi ò rí bẹ́ẹ̀, because ọ̀nà tèmi, ọ̀nà mi pọ̀, ọ̀nà mi jìn, ojú mi ràn gan. Bí ṣe wà, ojú mi ràn o, ojú mi ràn gidi, ojú mi ràn gan. But mo dúpẹ́ fọ́lọ́run, kò wọ́n síbi nǹkan tó jẹ́ pé illegal. So for you coming out pé ẹnìkan ṣe kíní kan kíní, wèrè mi ó worse ju Gani Adams lọ. Wèrè mi, wọ́n flag ìṣù ẹ̀, flag àwọn owó.
Ti Gani yẹn jẹ́ kèmí náà á dìkọ̀ sí.
Ẹ jẹ́ fọwọ́ Gani lẹ ìmọ̀lẹ̀ ni o. Ọmọ ẹ ká sọ̀rọ̀ mọ́lẹ̀ àtàríkẹ́, ọmọ orogun làríkẹ́, wọ́n mú torí bomi gbígbóná ni.
Bẹ́ẹ̀ ni, kó torí bó kó tó kó tì ẹ tó bá ra oògùn ẹ látẹnu èní lọ.
Ẹ no, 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 mi nígbà. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká ẹ̀rọ Àríkẹ́ ti ṣe, no, ẹ ní sùn, ẹ̀rọ Àríkẹ́ ti ṣe mistake.
Irú inú wo ló fẹ́ fi máa ṣe?
Màmí, ẹ̀rọ Àríkẹ́ ti ṣe mistake. Ẹ má jẹ́ ká bàjẹ́jà dúdú.
Kọ̀ọ̀kan kú, kọ̀ọ̀kan kéèyàn kú.
Màmí.
Táwọn ìyá yẹn bá kú níwájú ẹ̀, kò kọ̀.
Ẹ má jẹ́ ká gbẹ́ kòtò ọ̀tá jìn, torí ọ̀rẹ́ lè kó sí i. Nǹkan tí Tinubu ṣe fún wa nílẹ̀ Yorùbá, gbogbo wa pátápátá, 70% ọmọ Yorùbá ló hate Tinubu ní 2 years ago. Ọdún tàwa 2026 ń sìn, 90% ọmọ Yorùbá ló fẹ́ Tinubu. Ẹ má jẹ́ ká jàjà díjú, ẹ má jẹ́ ká gbẹ́ kòtò ọ̀tá jìn. Ẹ má àwọn tó bá fẹ́ rajà ẹ̀rọ Àríkẹ́, ẹ bá wa rà á. Ẹ tẹ́ bá ti sámì pé ẹ̀mí rajà lọ́wọ́ ẹ̀rọ Àríkẹ́, ẹ bá wa ra ọjà lọ́wọ́ ẹ̀. Ọmọ Yorùbá ni.
Hello.
Ẹ ló bá gbóhùn sókè. Ẹ jẹ́ kó gbowó ẹ sílẹ̀. Owó yẹ kó má jẹ́ Yorùbá wù ìtàn gbowó fún tí yóò gbà. Sọ ẹ jẹ́ kó gbowó, ẹ bá gbóhùn sókè, ẹ bá gbóhùn sókè.
Hello ma, ẹ káalẹ́ ma.
Ẹ kú dédé àsìkò yìí o, à ń dá yín lóhùn sàn.
Yes ma, Ọlọ́run máa fún yín sí lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ náà bá wa ṣe, àṣẹ.
Ẹ rí, mo fẹ́ sọ̀rọ̀ nípa òbò Àríkẹ́ olóbò jẹ̀kẹ̀tẹ̀.
Ẹ má pè é olóko òkè ẹgbẹ́ fún bòbú. No, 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 you don't do that.
Olóbùkún ni ìyá òun, olóbùkún ni. Ẹ ṣé ẹ èmi ẹ wò ara nǹkan tá à ń sọ nù. A máa sọ pé àwa elédè wa, àwa la lọ́pọlọ jù. Lóòótọ́ a lọ́pọlọ o, ṣùgbọ́n nǹkan kan tí kàn máa ń ṣẹlẹ̀ sí wa ni pé ẹni tí ń ṣe dáadáa, a ní fi dáadáa yìn ín. Ìgbà bàbá yìí ń ṣe dáadáa o. During ìgbà tí bàbá yìí wà lọ́sùn, gẹ́gẹ́ bí tí woman yẹn ṣe sọ, tí wọ́n wà lórí kìnìún bọ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá yẹn tún ti wọlé padà báyìí. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé irú ẹ̀rọ òbò Àríkẹ́ olóbò jẹ̀kẹ̀tẹ̀ yẹn ṣebí.
I will not allow that on my page. The general bá wa mute now. I will not allow that on my page. Ẹ lè bu bẹ̀tẹ̀ Àríkẹ́ kí olóbò jẹ̀bi. No, no, I will not allow. General ṣe wà ń bẹ, bá wa gbóhùn sókè. General ṣe wà lórí TikTok. Èmi mo máa sáré sọ kinní kan fún yín, fún ọmọ Yorùbá. Ojú èmi tẹ̀ ń wo, ojú mi ti rí mẹ́wàá. Ọ̀rọ̀ yẹn náà, bí mo ti sọ rí, mo tún wá fẹ́ tún sọ báyìí nísìnyí. Èmi ń tajà pẹ̀lú ọ̀rẹ́ mi kan, and ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí was 98.
No, 90, 97, 98. How many years sísìn nìyẹn? 1997, 98. Nígbà yẹn, a ti ń fowó tó dáa, owó tó dáa, a ti ń fi ṣiṣẹ́. Èmi ti ń fowó tó dáa ṣiṣẹ́, ọ̀rẹ́ mi yẹn náà ti ń fowó tó dáa. Ọ̀rẹ́ mi yẹn ní, ó ní dáadáa. Kápẹ́ nígbà yẹn, kápẹ́ mi fi ₦1,000 ṣiṣẹ́, kẹ́ ń sọ bẹ́ẹ̀. Nígbà yẹn, òun fi bíi ₦3,000 ṣiṣẹ́. So làlúrí dé bá èmi on the way, nǹkan dáagun díẹ̀, nǹkan fẹ́ yẹ̀ díẹ̀. Ọ̀rẹ́ mi yẹn, ó rí i pé òun ti wà on top of the world. Èmi lè yẹ, mo jẹ́ ní tó pé mi ò lójú kòkòrò, mo kájú ọ̀kánjú àmì. Àǹkárá 1,000 yìí, mo like ẹ̀kú. Òyìnbó ṣaṣọ ni kò ṣe fitting tí má bù sára ń sìn onímọ̀ pa àǹkárá tó ń wò lọ́rùn mi kò pé $5. Àǹkárá tó ń wò lọ́rùn mi kò pé $5. Tí bá ṣá sára, wọ́n máa wò lára mi pa á, ṣe ṣe wá fine báyìí. So níjọ́ kan, 98 lọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rẹ́ mi yẹn wá ní àti close. Ọ̀rẹ́ mi yẹn nígbà yẹn, mo sọ fún pé àwọn ọjà mi bákan bá òun náà rí kò ṣọ́ọ̀bù wa face ara wa ni, ṣọ́ọ̀bù wa face ara wa ma, and I will mention that place for you, ní Pele Wúrà ní Lagos Island. Èmi ò parọ́. Tí máa sọ̀rọ̀, mi ní parọ́, màá sọ débi pé tẹ bá fẹ́ lọ yẹ̀ wò, tẹ bá fẹ́ lọ béèrè nípa ẹ̀, gbà tí Buhari ọmọ bọ́sà sọ pé ẹnìkan jẹ́ wẹsẹ́ ní Pele Wúrà, wẹsẹ́ yẹn, ṣọ́ọ̀bù kẹrin, wẹsẹ́ tí pé tí kinní sọ, tí Buhari ọmọ Musa sọ, ṣọ́ọ̀bù kẹrin ní ṣọ́ọ̀bù wọn sí ṣọ́ọ̀bù mi. Ṣọ́ọ̀bù mi àti ṣọ́ọ̀bù Dèjì School ló jọ wà lẹ́yìn ara wọn báyìí. You see, tẹ́mi bá fẹ́ sọ̀rọ̀, mo máa sọ àdúgbò tó ti ṣẹlẹ̀, so o lè lọ confirm. Ọ̀rẹ́ mi yẹn, mo ti bá sọ̀rọ̀ rí pé à ṣó lè yá mi bí 25,000 kí fi build ara mi up padà, iṣẹ́ mi báyìí báyìí báyìí. Ó dẹ̀ mọ̀ pọ̀sẹ̀ ṣọ́ọ̀bù wa fèsì ara wọn ni. And she said, ah, òun ò ní o, kinní kan kinní kan. Okay, fine. Ìyẹn ò sọ mí dọ̀tá ẹ̀. Tó bá sí ní ṣọ́ọ̀bù, wàá tún bá tajà, wàá tún kówó ẹ̀ kalẹ̀ fún un. Gbẹ́tọ́ náà fi ń yọ mí náà nìyẹn. So there was a day àti close ní 1990, it should be 97 or 98, àti close. Ó wá ní òun gbé ẹ tí mò ń sọ yìí, òun nìkan ni olórí àwọn tó ń ta kọ́lọ́rì tí wọ́n fi ń ṣe àwọn ice cream ní Pélé Wúrà. Ẹ pé mo sọ nísìnyí, ẹ tó bá jẹ́ àsìkò yẹn, èmi ò kí máa ń parọ́ mọ́yàn, torí mi bá dẹ̀ gbóná, mo máa dárúkọ ẹ̀gán lórí ètò yìí. Kọ́lọ́rì tó máa fi ń ṣe ice cream tó máa máa mú yẹn, àwọn ilé wọn rówó ṣiṣẹ́, wọ́n rí owó ṣiṣẹ́. Olóhùn gbé sí ìta wá bí mi pé à ó ń gbé bákò bag kékeré kíní yẹn kó wà ní kòkó sínú bákò bag ni o, wípé ìyá alágbèjà ṣé bá mi rí ẹ̀hún bákò bag tí mo gbé sílẹ̀ náà bíbí mo náà pé mo ò rí o. Akọ́lọ́hún tó fẹ́ lọ dín lé ló wà ń bẹ́ẹ̀. Èèyàn kan ní mọ́là kan, mọ́là onílẹ̀ kọjá tó wulẹ̀ kọjá, pé bóyá mọ́là onílẹ̀, àwọn àbókítọ́ máa ń wulẹ̀, pé bí òun ló gbé àwọn láì rẹ̀ kí wọ́n ti di pélé ìṣú báyìí, wọ́n ti ń gbẹ́rù lọ báyìí, wọ́n tó bá rí ọ̀kan lẹ̀ máa gbọ́n, máa sáré jù sínú ẹrù wọn, ẹ̀ ní mọ̀ bí òun ló gbé. Gbogbo wa bá ń wá kíní yẹn káàkiri. Bó ni mọ́là, èmi tí mi mọ mọ́là náà, wọ́n dàbẹ̀ ni pé tó pé nǹkan rí bákan fèmí ni mo ṣe fẹ́ tẹ̀lé wọn wá, mo ṣe àjọ ń wá ẹnìyẹn. Mọ́là yẹn kíní kan àṣàrí mọ́là. Ibi wọn padà dé, mo ní kí ni gbogbo wàhálà tá à ń ṣe báyìí? Nǹkan tó wà ní àwọn iṣẹ́ à ń béèrè, nǹkan tó wà nínú ẹ̀ máa tèlò. Ó ní àjà tó wà ní ẹ̀ máa tó 1,200, 1,000. Ẹ mẹ́ṣọ ẹ mú dání o, lónìí mo pè é ₦1,200 ní material kọ́lọ́ọ̀nù tó fẹ́ gbé lọ́lé lọ dì. Dápẹ́ jẹ́ ìgbà yẹn, ó dàpẹ́ bẹ́ẹ̀ bóyá weekend ló bọ́ sí, I don't know, ṣàpè ìrántí wọn. Bàtà tí wàá rí 1,200, kí sọ tó jẹ́ ìgbà yẹn, mò ń ta òróró. No, keg ẹyọ kan, keg òróró nígbà yẹn, keg 25 litre nígbà yẹn was ₦980, torí èmi ń ta keg òróró, máa ń supply, so ₦980 ní keg òróró kan. So ó dẹ̀ tó nǹkan 1,200 ni. Ó ti sọ èmi jàre, kò tún wá síná.
So àbàtà ti wá mọ́là yẹn táàrí, àwọn míì ti tilẹ̀kùn wọn láwọn ń lọ ilé, but èmi pé àjọ fèsì ara wa ní ṣọ́ọ̀bù mi, so kò easy fún mi àti fi sílẹ̀ àti lọ káàkiri. Mọ́là tẹ̀mí ń wá tá à ń wá mọ́là tá à ń wá yìí, èmi ò dá mọ̀, mi ò dá mi mọ́là tó ó kúrú ni ọ̀gá ni. Mo ṣàwọn pé wọ́n ṣàní wọ́n wá mọ́là bí àtọ́ bá mọ́là tó ru ẹrù sórí wípé mọ́là sẹ́rù orí ẹ̀ kalẹ̀ o. Ìyá mi tó sú mi, mo wá padà wá sí ṣọ́ọ̀bù. Èmi dẹ̀ ní counter kan níta, counter kò ṣọ́ọ̀bù ńlá ńlá là ń lò ní Pele Wúrà yẹn, but mo ní counter kan níta tó yẹ pé àwọn tó máa wá ra òróró bí wọ́n fẹ́ wọ̀n, àwọn onígò kan, àwọn oní half keg, àwọn oní 5 litre. So a ti palẹ̀ mọ́ kẹlẹ̀ mọ́ pa ti palẹ̀ mọ́ lẹ́ ti ṣú, kò tún wá síná. Mo wá dé orí counter mi, mo wá bá box kan bẹ̀, box. Mo wá ṣí box yẹn wò. Ask me, kí ni mo rí? Owó, owó. Ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀, ó wà láyé, ó lè máa wò mí báyìí. Àwọn tó dẹ̀ bá tajà ní Pélé Wúrà, wọ́n máa ti mẹni tí mò ń sọ yìí. Ó stingy débi wípé kò lè jẹun sínú ara ẹ̀ pàápàá, dípò tó máa yá èmi ọ̀rẹ́ ẹ̀ lówó. Owó ni mo bá níbẹ̀. Owó yẹn kún, ó kún, ó level pálí yẹn. Mo wá wo orí owó yẹn, mo rí pépà tán kọ síbẹ̀ ọ̀dọ̀ Dangote. Àwọn lè tí wọ́n ti ń ra ṣúgà lọ́dọ̀ Dangote as at 1997. Tó bá ti bá rẹ́ lómi sí, tó bá wò pé à ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ló fẹ́ fi sọ mí di ẹgbẹ́. Àwa ti ń tọ́jú bo owó, àti ń ṣiṣẹ́ owó, àti ń rówó mú. Bí a òṣèṣẹ́ wọ pátá pátá 97 lè jẹ́ wọ pátá ni. Mo ti ń ṣiṣẹ́ as far back as 86, 88. Mo kó secondary school, mo jáde secondary school as far back as 86. Mo ti mọ bọ́yẹ sọ tọrọ di àwọn bí ẹ tó pàtó kékeré pàápàá, because inú òwò náà bí mi sí, but pé independently pé mo ti ń ṣiṣẹ́ was 88, 86, 86, 87, 88. Mo jáde school, mo pálí owó nìyí, mo pe pálí owó nìyí. Mo wá wo orí ẹ̀, mo tó kọ síbẹ̀ ṣúgà pálí mẹ́rin, báàgì 500, kìíní kan kìíní kan 20. Ah, mo ti mọ̀ pé ọ̀rẹ́ mi ló ní owó yẹn. Mo wá gbé owó yẹn, mo wá gbé sínú ṣọ́ọ̀bù mi. Mi lè lọ́lé mọ́. Bó ṣàṣe dé, kò kí mi pé à kíní kan, ó ṣà inú ṣàbí, ó wá tilẹ̀kùn, ó wá ń tilẹ̀kùn ṣọ́ọ̀bù ẹ̀. Mo ní à ẹ báwo ni ṣe wá rí mọ́là? Ó ṣà kò ṣáà dáhùn dáadáa. Mo ní ẹ sọ pé fẹ́ lọ rajà láàárọ̀ ọ̀la, ẹ máa pẹ́ dé ṣọ́ọ̀bù. Tó máa tún fún mi kọ́kọ́ kó máa pẹ́ dé ṣọ́ọ̀bù, fẹ́ lọ rajà láàárọ̀ ọ̀la, ẹ máa pẹ́ dé ṣọ́ọ̀bù. Ṣe ti wá pípé olóhùn tẹ̀lé síbi ọjà mọ́ ẹ, òun ti tọ́jú owó yẹn sínú ṣọ́ọ̀bù òkìní kan kìnì kan, pé owó tó fẹ́ gbé lọ sọ́jà, pé ọjọ́ ti lọ, òun ti tọ́jú ẹ̀ sínú ṣọ́ọ̀bù òun, òun ò lè lọ sí ọjà mọ́. Owó tó sọ pé òun tọ́jú sínú ṣọ́ọ̀bù yẹn, ṣé ẹ mọ owó yẹn ṣá? Owó yẹn ló gbé sórí counter tèmi. Ṣọlá lọ ẹni tí mò ń sọ yìí, Ṣọlá ìyá rílí one tó bá ń gbọ́ tó yìí, owó tó sọ pé òun gbé sínú ṣọ́ọ̀bù òun yẹn, inú ṣọ́ọ̀bù ẹ̀ ló gbé òun gbówó yẹn sí, ṣùgbọ́n orí counter mi ló gbé owó yẹn sí. Mo ní ẹ ti gbówó yẹn sínú ṣọ́ọ̀bù tí wọ́n ní ṣọ́ọ̀bù jàre, òun lọ́lé, òun lè sọ́jà wọn. Àǹtí Ṣọlá, owó tẹ́lẹ̀ gbé sí ṣọ́ọ̀bù, orí counter mi lè gbé sí. Ẹ rántí pé mo sọ wípé ìgbà tá à ń wá àbò kíkàkiri nínú ọjà, àwọn èèyàn ti close. Ìgbà tí mo gbé owó yẹn, èmi nìkan àti Ọlọ́run nìkan la wà ń bẹ̀, kò sí anybody níbẹ̀. Èmi àti ọba tó ní mí nìkan la wà níbẹ̀, kò sí èèyàn kankan tó pẹ̀lú mi tó rí mi lẹ́yìn Ọlọ́run. One, ilẹ̀ ti ṣú; two, kò sí iná; three, everybody ti close lọ́jà. Ọ̀rọ̀ tí mo sọ bí ọ̀rọ̀ bíi 10 o'clock or after 10 ni, so nobody tó rí mi. Then I said, owó tẹ̀sán pé gbé sínú ṣọ́ọ̀bù ẹ, torí 1,200 material tẹ̀ ń wá, ẹni ẹgbẹ́ over 200,000, 200,000 ní 97. Mo ní ẹ gbàgbé ẹ̀ sórí table, ẹ tó pé tí wọ́n ní ṣọ́ọ̀bù yín, owó yín ni o. Mo dẹ̀ gbé fún. Please, what do you expect her to say? Ẹ jọ̀ọ́, kí lẹ expect kí ọ̀rẹ́ mi tún.
Tún say thank you o, ṣé ọ̀rẹ́ mi o.
Mo dúpẹ́ wo bá ń rówó o, má bínú ẹ̀kan o.
Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹni tí Wàsíù kí pé àfin ní jọ̀rọ̀ mi jò ó ń jó, ó jọ̀rọ̀ mi jò ó ń jó, omi dúdú, omi dúdú, omi dúdú, ojú jàró, ojú jàró. First wife wọn, Alájà Fausa. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ tí wọ́n fi lọ́ etí, ọ̀rọ̀ tí wọ́n fi lọ́ etí mi báyìí pé ìwọ ọmọ yìí. After tí mo gbowó fọ̀rẹ́ mi, ó wá mú torchlight. Ìyá alágbájá, ọkàn mi dẹ̀ sọ fún mi pé kọ́lọ́rìn tí mò ń wá pẹ̀yìn lẹ gbé kọ́lọ́. Èmi mo gbé kọ́lọ́rìn 200, kọ́lọ́rìn 1,200, but mo return over 200. Wọ́n dàgbà pé mi ni mo jí nígbà yẹn tó yẹ kó béèrè mọ́. Mo fọba tó ní mi táwọn yẹn dárúkọ ẹ̀, Ṣọlá lórúkọ ẹ̀, tó bá lọ sí pé lórúkọ ẹ̀ béèrè, ó popular gan. Ó wá mú torchlight, ó wá mú wọnú ṣọ́ọ̀bù mi tó mo tún ní freezer, mo máa ń ta pure water náà. Ó wá mú torchlight, ó wá mú wọnú ṣọ́ọ̀bù mi báyìí, ó wá lọ ń search gbogbo ẹ̀yìn freezer mi. Ojú tèmi ti rí. Tí ẹ̀kọ́ bá ń ya wèrè nísìn, tí bá wá lé nísìn, ojú mi ti rí. Ó wá mú torchlight, mo ń sọ, mo tó yẹ pé mo tún dárúkọ, she's a very popular person, pé mo tún tó bá pẹ́ ẹ̀tẹ̀ irú àdájà Fáwọ́sá tí mo dárúkọ yẹn, tí mo dárúkọ àwọn ẹ pé mo tún pẹ́ tí wà sí Àyìndé kì first wife wọn, alájà Fáwọ́sá, gbogbo náà wà wí ọ̀rọ̀ tí mo ń sọ yìí, èmi ò kí parọ́. Ó wá mú torchlight wọnú ṣọ́ọ̀bù mi báyìí, ó wá tan torchlight ló wá ń tọ́ káàkiri nínú ṣọ́ọ̀bù mi. Ọkàn mi dẹ̀ sọ wípé kọ́lọ́rìn tí mò ń wá yẹn, yín lẹ́gbẹ̀ẹ́. Mi ì sọ wọn kan because mi tiẹ̀ lè sọ̀rọ̀. Tí n bá ní kí n sọ̀rọ̀, mo lè pa sínú ṣọ́ọ̀bù, màá kàn fi ọrùn ẹ̀bọ̀n ní freezer, màá dẹ̀ pa síbẹ̀. But I was shocked. Èmi ni mo gbé kọ́lọ́rìn 1 2, mo lè gbé over 200,000, mo return ẹ̀. Èmi àti Ọlọ́run ò ní fi ìṣẹ́ bá wa jà, òṣì ò ní bá wa jà, ayé òkè mọ́lá àdánwò ṣe o. This is a person yẹ pé ó máa ṣe iṣẹ́, máa lọ rajà, èmi náà máa lọ rajà ní àmọ́ alábàá orí máa lọ wá, a máa lọ já, máa já ọjà wá mú tó ìlà lórí díẹ̀ tó dé. So ọ̀rẹ́ mi bí pé mo lè jí kọ́lọ́rìn 1,200, wọ́n tẹ wá gbà pé mi ni mo jí, tí mo ti wá refund 200 and something thousand, ṣé bóyá kó fi kọ́lọ́rìn yẹn lẹ̀? So definitely ìgbà tó ń wá kọ́lọ́rìn yẹn lọ tí wọn rí tó dé, tí mò ń kì yẹn tí ò dáhùn, definitely tó ń sọ lọ́kàn ẹ̀ ní wípé ṣebí wọ́n ló gbé. I just like ó wà lọ. Mo sun ẹkún láti pele wúrà báyìí dé bus stop, mo wọ mọ́tò tí mo fi délé, mo sì ń sunkún, mo sì ń wa omi lójú. Ọjọ́ kejì kí tó dé ṣọ́ọ̀bù, gbogbo èèyàn ti gbọ́, including ìyọjà 12 nígbà yẹn táwọn ẹ̀jẹ̀ ń bára wọn fa wàhálà. Everybody ti gbọ́ pé ìyá alágbájá, ìyá alágbájá, ìyá alágbájá, ah, wọ́n ní kíní kan rà. Èèyàn kan wá sọ fún mi pé ṣé ẹ̀yàn máa ró òkè yìí, orí yín òkè máa ń pé ó ní wàá gbé olóògùn èlò ló fẹ́ ṣe nínú ẹ̀. Ṣe ẹni tí mentality ẹnìyẹn lọ, ó ní wàá gbé, ó ní owó tó máa fi ṣoògùn kò lè tó, kò lè ná owó tí wọ́n máa ná nínú 200,000 yẹn fi ṣoògùn, kò lè ná dájẹ́ tó máa fi sùn. Ó ní wàá ṣoògùn tí ọ̀sìnkìní. Ah, ẹ̀jẹ̀ àfọwọ́sọ ẹ̀jẹ̀ àfọwọ́sọ wọ́n lọ́ mi létí báyìí pé ah ah, lágbájá, ó ga o. Abeg, make I just stop there. So irú ẹni yẹn tó bá yẹ pé ṣé ká máa pa máa pa ni, tẹ́yìn bá sọ pé ẹ̀rọ àríkẹ́ lè ní ẹ má jẹ́ ká bára jà mọ́, ẹni tó bá ti bára jà kí ni? No, no. Lẹ́nìí mo pé wọn ó máa rí mi, ó máa ti àti because a sì tún jọ ṣe, ó padà bẹ̀ mí, ó wá kúnlẹ̀, ó bẹ̀ mí, ó láwọn èèyàn bú òun ọjà, àwọn èèyàn bá òun wí gan pé má bínú.
Mo ló ti tán. But èmi wá ní kinní kan, ó lè tán lára tèmi kí spirit mi má bẹ̀rẹ̀ ṣe mọ́. Spirit mi ò wá bá ṣe mọ́. Tí mo wá ń bọ̀ ní ọjà láàárọ̀, kí má bàa kí káàárọ̀, torí ṣọ́ọ̀bù wa fèsì ara wa báyìí ni ó máa kó àwọn ṣọ́ọ̀bù yẹn lélẹ̀, máa wá lọ gbẹ̀yìn báyìí wọlé sí ṣọ́ọ̀bù. But it is well. Tóbi máa ń ṣe.
Nìyẹn tá bá ti sọ ó dàárọ̀ bẹ́ẹ̀, ó dàárọ̀ bẹ́ẹ̀.
Tí máa sọ pé ó dàárọ̀ fún ẹ.
Mi ní máa block ẹ, má tẹ̀ delete ẹ kúrò lórí fóònù mi.
Lẹ́yìn bí 4 months wá ní ẹ, ìyá alágbájá ẹ, báwo ni ọ̀rọ̀ òróró yìí nísìn, kí la wá fẹ́ ṣe? Ẹ bá wa lè supply kíní kan kíní kan. Ó fẹ́ máa gbé súnmọ́ mi, bóyá kó 25,000 tí mo ti béèrè lọ́wọ́ ẹ̀ láti bí ọdún kan, ó yá kó ń yá mi. I'm like, dey play, I don't need that much. Kò sọ o, but mo ti ní lọ́kàn mi pé ₦1 ẹ̀, 1 cc ẹ̀, mo lè gbá mọ́. So ẹ má jẹ́ ká patronize ẹ̀rọ Àríkẹ́. Bẹ́ẹ̀ Àríkẹ́ bá tajà, ẹ jẹ́ patronize ẹ jẹ́.
I hope pé she learn from this.
She will learn her lesson.
She will learn from this.
Ẹ wá fẹ́ polówó Àríkẹ́ lórí bí àbí?
Mi ìpolówó, mo kàn.
I hope pé she will learn from this. Because nǹkan tó ṣe yẹn, ó tún wà too extreme.
She will learn from it. She will learn from it.
I hope.
I hope she will learn from it.
Pé gbogbo àwọn politician ọmọ Yorùbá, gbogbo wọn máa learn from mistake Àríkẹ́.
Àríkẹ́, yes.
Àwọn tán ti gbé lẹ́nu.
Ìyá mi sọ láti fi máa sọ wọn. Ẹ campaign, ẹ canvass àwọn èèyàn.
Àwọn èèyàn.
Mo fọlọ́ bá búra, kò síbi tí mo gbé lénìí tí mo ti gbé rí tí mo lọ síbẹ̀ pé mo fẹ́ campaign fún anybody. Èmi ò mọ̀ ṣe o, kò sẹ́ni tó dáa o, ṣùgbọ́n ó máa ní bó ti máa ṣe nǹkan táwọn ní à lágbájá, ẹ jẹ́ ká tẹ̀lé nǹkan tó ṣe, ẹ jẹ́ ká tẹ̀lé nǹkan tó sọ.
Because ṣé nígbà tí mo rí fídíò yẹn pẹ̀lú àwọn ìyá yẹn, ebi ló pa.
Ebi pa àwọn ìyá yẹn. Àwọn èèyàn sọ pé ẹ àwọn ìyá yẹn náà tó ń gbóúnjẹ ńkọ́? Ah, ebi pa èmi mọ́mọ́ ya yó.
Àwọn ìyá yẹn, ebi pa wọ́n ní Olúwa ẹjọ́ oúnjẹ ọ̀tá ẹ̀, ebi pa wọ́n ní.
Ọlọ́mọ ẹ̀ka jọ ń jẹ ọ̀tá, ọ̀rẹ́ kọ̀ kò ra gáàsì, ọ̀tá lè ń dín ṣíkì. Ọlọ́mọ ẹ̀ka jẹ́ oúnjẹ ọ̀tá, ọ̀rẹ́ kọ̀ kò rẹ epo sínú stóòfù, ọ̀tá ló gbé tọ́kì kaná yìí.
Mo wà so pissed off àti mo ní ah, kí ló dé?
Oh, ah, àwọn èèyàn ń go through hell ní Nàìjíríà.
Adeleke láti ṣe nǹkan sórí ọ̀rọ̀ àwọn arúgbó yẹn because ó láti ṣe nǹkan, àwọn arúgbó yẹn ti pọ̀ jù. Kí ló dé? Ó dẹ̀ lajú sílẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì.
Nigeria government generally, ẹ bá wa ṣe nǹkan sí ọ̀rọ̀ àwọn arúgbó Nàìjíríà.
Bóyá kán ṣòfin.
Àwọn disable, ẹ̀yin ìjọba wa, ẹ bá wa ṣe nǹkan sí ọ̀rọ̀ wọn. Inability is not disability is not inability. Àìmọye tó wà disable tó dẹ̀ ní ọpọlọ lórí. Ó ní àwọn Amẹ́ríkà tí pé gbogbo yín ti wá yìí, tẹ́tẹ́ ti gbé bẹ̀ rí ni wọ́n fi ń ṣe dáadáa, wọ́n fi ń tùlù wọn ṣe. Wọn ò rí anybody be less privilege. Àwọn ìyá yẹn, kò sí free health care fún wọn.
Ní Yorùbá.
Yorùbá land generally, entirely, bàbá Tinubu, àwọn arúgbó, ẹ bá wa tọ́jú wọn. Èyí náà máa dàgbà, ẹ má gbé pè àwọn èpè Àríkẹ́ la máa fún yín, a máa wọ̀n yín lépè Àríkẹ́.
Ẹ má fi sàríà gáwọn èèyàn lọ́wọ́, kẹ́ gé wọn lẹ́sẹ̀, ẹ tún ti sọ wọ́n di disable nìyẹn. Ta ló fẹ́ máa bọ́ wọn?
Gbogbo àwọn olówó wa náà, owó kárí mi.
Ni o, show off ni o.
Ó ṣe gbogbo ẹ̀yin olówó wa náà, ìyá tán gbé lọ nígbà yẹn, ìyá tán gbé ní Òṣogbo àbúgbòmọ̀ṣọ́, principal yẹn, ẹ mọye mọ́tò, ẹ mọye ilé tẹ́ ẹ fún. Many of you, orphanage tẹ́ ẹ ti kọ́ dà, orphanage tẹ́ ẹ kọ́ dà? Ẹ máa ẹ kọ́ hospital, ẹ kọ́. Ọlọ́run dákun ṣàánú fún mi, gbé mi sókè. Ẹ kọ́ hospital, ẹ kọ́ clinic, ẹ kọ́ school. Irú àwọn Davido yẹn, irú àwọn Ọmọlálọmí, kí lórúkọ tiẹ̀, irú àwọn tó everybody yín, ẹ kọ́ hospital, bó jẹ́ clinic. Rufai Oseni, mo like ẹ̀ bí abi 20% tẹ́tẹ̀lẹ̀, nísìnyí mo like ẹ ní 85%. Bó tiẹ̀ kọ́ clinic nínú salary tó ń gbà, ó rántí kọ́ clinic, ó ní ọ̀fẹ́. Ẹ kọ́ hospital, irú àwọn MC Olúọmọ yẹn. Journalist kọ́ clinic, ẹ tètè máa lọ gba treatment níbẹ̀. Irú àwọn MC Olúọmọ, Koko Zaria, Tafa Sego, pé ra mọ́tò fáwọn èèyàn yẹn, àní ẹ má ra mọ́tò fún wọn, ẹ kọ́ hospital. Èyí lè fẹ́ máa fáwọn nọ́ọ̀sì, èyí lè máa fẹ́ àwọn dókítọ̀ tẹ́ ẹ̀ ní, ẹ kọ́ free health care.
Ọmọ yín lọ òyìnbó, wọn kàwé, ẹ mú wọn, ẹ send wọn sílé kọ́ wá train àwọn èèyàn. Ṣe bá mọ kílẹ̀ tí ń pè àwọn ìbejì MC Olúọmọ náà, one of them is a nurse now.
Ẹ kọ́ àwọn èèyàn.
Kó wá train àwọn èèyàn, kó train wọn bá ṣe ń ṣe caring for patients. Ẹ ní opportunity yẹn ṣe. Ẹ má ní politician ilẹ̀ Yorùbá, ẹ má dá.
Apart from politician, àwọn olówó wa náà, àwọn olówó wa náà, ẹ ṣe dáadáa, ẹ jọ yẹ ká ẹ jẹ àríṣe la ríkà, ríkà ní bàbá rẹ̀ gún.
Tí politician ò bá gbẹ́sẹ̀, àwọn olówó wọn ò ní gbẹ́sẹ̀.
Wọn ò fẹ́ ṣe ni. Kí ló dé tí Rufai Oseni ṣe?
Rufai said because ó rí pé is needed ni now.
Ṣé àwọn tó kù wá ń lògò? Ṣé àwọn tó kù ń lo glasses wọn rí?
Wọ́n rí, but wọn kí ẹ̀ ní.
Ọ̀dà, ẹ bá gbọ́n sókè. Ẹ kúlẹ̀ dé àsìkò, ìyá mi, má bínú jàre. A dẹ̀ tún lo 3 hours lọ again.
Ẹ jọ, tó mú ẹsẹ̀ wọlé mi ṣé?
Battery 60%. Connected to iPhone 5.
Kí lẹ wí? Hello.
Hello, ṣé ìmọ́lẹ̀ ti wọlé lọ́sùn àbí wọ́n yìí ń kà lọ́wọ́?
iPhone 5.
Bàbá wa.
Connected. Ready to connect.
Gbogbo ibi tí wọ́n kà ló ti win.
Connected to iPhone 5.
Àti ilé ẹ̀rọ Àríkẹ́ o, àti everywhere o.
Àdúrà mi, àwọn àmúbọ́, ànírógun àmúbọ́ láyé wa.
Àṣẹ, àṣẹ.
Ogun àmúbọ́ ó ti gbó réré torí olórí ibú ẹ̀rọ Àríkẹ́ yẹn,
Call from 1412.
Kó gbé àárín ìlú, inú igbó ló yẹ kó kí adẹ́tẹ̀ máa lọ gbé.
Ẹ̀rọ Àríkẹ́ mà wá dáràn.
No, ṣe rí, téèyàn bá ṣe politics, mi ò bá wí pé kéèyàn wà níbi ibì kan kó switch síbòmíì. Oníkàlùkù ló ń wà ní tó máa jẹ, but má torí nǹkan tó máa jẹ kó bá ní tó máa jẹ jẹ.
Bẹ́ẹ̀ ni.
Imagine, torí rice dìríkà kan tó ń fún àwọn ọmọ, ó dẹ̀ ń gbé òun àwọn ọmọ wọn rí.
Ó ṣe àwọn èèyàn ṣe àwọn èèyàn.
Èpè yẹn pọ̀.
Ìpè yẹn pọ̀, ó pọ̀. Ó pọ̀.
Èpè yẹn pọ̀.
Ilẹ̀ Yorùbá dẹ̀ ti jí nísìnyí. Ilẹ̀ Yorùbá ò gbà pé èèyàn kan kàn fíìsì wọn mọ́. Wọ́n ti jí ilẹ̀ Yorùbá bá gbọ́ nǹkan kan mọ́.
Èpè yẹn pọ̀. Ẹ tẹ́ bá gbá.
Ẹ má sọ, à ń dà pé lórí péjì
Tẹ́ bá ṣe kíní kan, á dà fọmọ yín, àwọn ọmọ yín á ṣoríire, wọn á ṣe gbá, wọn á ṣàwò.
Ẹ ṣe,
Kí ló dé?
Bẹ́ẹ̀ ni.
Ó tún bọ́ sórí kinní. Ah, mo níbọn, mo ń gbèrìn, kí n tó jáde, màá kọ́kọ́ yìn ín síwájú gbẹ̀gbẹ̀.
Onírọ́, irọ́ ló pa, òun lè yìnbọn.
Wàláì, bó ṣe sọ
Mo wò ó, mo wo, èmi náà gbọ́, mo wo fídíò yẹn.
Ẹ jọ, tí ṣe rí èyí tí Tinubu ṣe ń bẹ̀ náà, ó pọ̀ o. Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀ fúnra wa o.
Okay, ẹ go ahead. Ó ti kàn daddy mi, ọmọ olódò sledgehammer, ó yá.
Tí a lè sọ pé egbò kẹfígbò ṣe gbolé ká máa fi tẹ oúnjẹ kọjá. Èyí tí mo dẹ̀ ń rí yìí, Ọlọ́run ọba kó má fìyà jẹ àwa Yorùbá.
Àṣẹ, àṣẹ.
Gbogbo gbàkigbà tí Tinubu bá kú òun bẹ̀, bóyá lẹ́yìn ọdún 4 náà ni o, ìbá tó wá sọ pé tó òun ò kú òun bẹ̀ mọ́, ó jẹ ìdí àmì ọ̀fẹ́ Nàìjíríà, á ṣáà padà kú òun bẹ̀ ńgbà kan. Tí ò bá kúrò nípò, ikú á mú kúrò. Àbí ṣe rí gbogbo politics tó wá ń play yìí, ó ń fi ọ̀nà wọn àwọn Fúlàní tá à ń sọ yìí ni o. Wọ́n á play game yẹn ju bóun ṣe play ẹ̀ yìí lọ. Ta ló máa jìyà ẹ̀? Àwa Yorùbá ni. Torí gbogbo nǹkan tó ń ṣe yìí, ara ni àwọn people yẹn gan, but wọ́n ń fara dà pé tó àṣà kú òun bẹ́ẹ̀ ṣá, ọdún 4 náà ni, 2030, twenty kinní kan, á kú òun bẹ́ẹ̀.
Ogun ti dé.
Tó bá kú òun bẹ́ẹ̀, á jẹ kinní kan, á jẹ, kì í jẹ́ pé bí a máa
Àjẹsọ́nà bá bí ṣì yá.
Tá a bá jẹ́, a máa yè, a máa yó. Oyè yín sìn, a lè sọ pé àjẹmọ́, but ìyà yẹn ló máa jẹ àwa olódì wa. Ọlọ́run ò ní jẹ́ kí ìyà yẹn jẹ wá.
Àṣẹ.
Torí àwọn ipò yẹn, wọ́n á fi nísìn, ẹ wò ó sìn, àwọn Yorùbá ló wà nípò yìí o. Pẹ̀lú ẹ̀ náà, ẹ wo Saheed Ire, brọ́dà mi yẹn, ó sọ tí àwọn poli ọlọ́pàá tán fojú àwọn Àmọ̀tẹ́kùn tán mú, iṣẹ́ Àmọ̀tẹ́kùn ní àbírú ẹkùn tán mú, tán tì wọ́n mọ́lé lórí pé Fúlàní fẹ́ràn jẹko. Àwọn bóyá Àmọ̀tẹ́kùn ní àbírú ẹkùn, wọn wá mú wọn. Fúlàní dẹ̀ lóun máa sanwó, wọ́n filẹ̀. Ó bá gba police station lọ, ó dẹ̀ lọ mọ́ ọlọ́pàá wá. Wọ́n wá ẹni tí àkíyèsí wá padà di ẹ̀hún kínní tán, wá tún padà ti àwọn ẹlẹ́ṣọ́ ààbò mọ́lé tán ṣẹ̀ṣẹ̀ ń bail wọn. Imagine, Yorùbá ló wà ní president nìyẹn o. Tí Yorùbá ò bá wá sí ń bẹ̀ ńkọ́?
Bàbá wa, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Number one, kí n kọ́kọ́ sọ̀rọ̀ yẹn tó wá bí yín pé kó sì fẹ́ bí yín, kí n má lọ gbàgbé. Mo fẹ́ bí yín pé báwo lè ṣe expect Tinubu kó play game yẹn, bí bóyá ń play. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù kẹ́ tó fún mi lésì.
Wa kó dẹ̀ jẹ́ president lé wa lórí tó máa fi kú.
Ẹni sùúrù kẹ́ tó fún mi lésì. Ok, ẹ ti fún mi lésì.
Ó sọ kan yẹn fún wa.
Ẹni sùúrù. Nǹkan tí mo fẹ́ sọ nípa lẹ́dùn jẹ́ kí nǹkan tí mo fẹ́ sọ nípa àwọn ìrù ẹkùn tó sọ pé wọ́n kó, pé Fúlàní lọ pé ọlọ́pàá. Iṣẹ́ àwọn ọlọ́pàá ni. Tí wọ́n bá lọ, tí Fúlàní bá lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, tó bá lọ sọ fún un pé àmọ́ tó lọ pa níbẹ̀, táwọn ọlọ́pàá bá wá tẹ̀lé, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, táwọn ọlọ́pàá bá wá tẹ̀lé, á jẹ́ pé àwọn ọlọ́pàá yẹn, ó tí wọ́n swear sí ó ti Nàìjíríà ni, á jẹ́ pé wọ́n ti ṣàbòsí yẹn ni. Anybody, even America tá a wà yìí, anybody bá lọ report yín pé tọ̀ ẹ ẹnìkan o, ó ṣe báyìí báyìí fún mi o, ọlọ́pàá máa kọ́kọ́ wá ná. Wọ́n á kọ́kọ́ wá. Tó bá wá padà bẹ̀rẹ̀ sí ní investigate, tó wá pé ẹnìyẹn ló jẹ̀bi, Fúlàní tó lọ pé ọlọ́pàá, ẹ̀tọ́ ọlọ́pàá ní láti tẹ̀lé wá, láti invite. Bóyá lè pa àwọn Fúlàní, wọ́n lè dé lọ́la kó bẹ̀rẹ̀ sí ní pa èèyàn nílùú yẹn. So they have to invite everybody lọ sí station wọn, wọ́n máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní, fi wọ́n lẹ̀. Ṣẹ́rí, ẹ má yẹ ká gbà wọ́n bí ẹni gbàgbà ọtí. So lórí ọ̀rọ̀ ti Tinubu.
Iṣẹ́ wọn náà ṣe, but ṣé ẹ̀tọ́ wọn ti ẹlẹ́ṣọ́ ààbò mọ́lé lórí pé wọ́n lọ mú ẹni tó fẹ́ràn jẹko?
Ọ̀rọ̀ ti wà lórí ẹ̀, ẹ má yẹ ká lọ síbẹ̀ bọ́. Ó ti wà ní kinní, ó ti wà lọ́wọ́ ìjọba. Ọ̀rọ̀ yẹn ó ti wà lọ́wọ́ àwọn ìjọba. So má yẹ ká go ìfẹ́ go deeper lórí ẹ̀.
Bí a tẹ bá lè sọ fún àwọn tó súnmọ́ bàbá, torí bàbá yín ni, kì í ṣe bàbá tèmi o. Oníkálukú ló mọ bàbá ẹ̀. Oyè yín sìn, kó jọ, tó bá jẹ́ pé ó fẹ́ jẹ president títí tó máa fi kú, kó pín wa, kó dẹ̀ jẹ president lórí àwa tó máa fi kú. Torí if not, ọdún 4 tó fẹ́ lò á lò á kú òun bẹ́ẹ̀. Àwọn people yìí tó bá padà gbàjọba.
Ẹ ṣe. Ẹnìkan sọ̀rọ̀ níbi bí wọ́n ládélékè fẹ́ ta Ọ̀ṣun, Ọ̀ṣun River, odò Ọ̀ṣun, orísun wa, ó fẹ́ tà fún ọmọ Ìgbò. Bàbá Adélékè, Bàbá Adélékè, Adélékè, Mr Jackson oníjó.
Ẹ má da wọn àwọn àmúgbọ́ lóhùn jàre.
Àgbọ́ nígbà ìpọ́ fẹ́ gbé fọmọ Ìgbò, àgbọ́ nígbà yẹn, àgbọ́ nígbà yẹn, àgbọ́ nígbà yẹn, àgbọ́ kó tẹ̀ wá ó dà.
Tó bá dé bẹ́ẹ̀ náà ni bí àwọn.
Ó dà tó bá rí bẹ́ẹ̀, kó má jẹ́ kó rí bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ṣeun.
Kán pé kó má jẹ́ kó ṣe é.
Kó má jẹ́ kó rí bẹ́ẹ̀ o, torí.
Ok, ìkíní yìí ò lè ṣe, ogun wa ni, má gbé fọmọ Ìgbò.
Ó dà.
Wọ́n pé kíní ànírógun àmúbọ́.
Àṣẹ, àṣẹ. Ah, politician, wọ́n ti sọ àǹbọ̀ di àmúbọ́.
Àmúbọ́ ni àní.
Ẹ̀rọ àríkẹ́ àti picture ló yẹ kémi má gbà tá ń bọ̀ pé Ó lọ bá Gúnmi.
Wọ́n láwọn ń bọ̀.
Ẹ ṣe àwọn alẹ́ dúpẹ́, wàhálà yìí pọ̀. Ó lọ bá Gúnmi, Gúnmi Ìwó, ó lọ bá Gúnmi Ìwó ya fọ́tò. Gúnmi Ìwó tó bá ya fọ́tò yẹn ló yẹ kémi wò pé Ọ̀ṣun lọ, Ṣàríà lọ, Ọ̀ṣun lọ, àtòrí Ṣàríà lọ ló yẹ ká irọ́ o.
All we need is we need láti gbàdúrà fún Tinubu. Ẹ̀rù Àríkẹ́, ó ti tarnish Tinubu báyìí.
Ó ti tarnish Tinubu, yes.
Ẹ̀rù Àríkẹ́, ó ti tarnish Tinubu o. Ọmọ Ìrágbìjí ni o.
Ah, ìyá family bàbá mi máa ní èèyà.
Ọmọ Ìrágbìjí ni, torí obìnrin mi, fiancé mi, ó wà Ìrágbìjí báyìí tó lọ dìbò fún wọn. Wọ́n lọ dìbò fún àwọn èrò Àríkẹ́. Ó ti tarnish image bàbá wa Tinubu.
Olókè méjì Nàìjíríà
limited. Ẹ jẹ́ ká wá báyìí máa tún ọ̀nà yẹn ṣe so that àwa Yorùbá máa wà lórí òkè.
Àwọn.